Hey, hello everyone. Welcome back to Toyeen Talks. To all our wonderful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to subscribe, to like, and hit on the notification bell so you'll be notified for more upcoming videos. In the comment section, please no derogatory comments. Thanks for watching. So we'll see you in our next video. Stay safe, stay blessed. We love you. Bye.
Gẹ́gẹ́ bí mo ṣe máa ń ṣe lójoojúmọ́, báwọn àfáà mi ṣe kọ́ wa, Ọlọ́run ní fẹ́lẹ́ ṣàṣemọ̀ fún wa. Mo kí gbogbo wa o. Mo kí gbogbo ẹ̀yin talent watcher, Mary MC Brown, MOB, ò gbádùn tiẹ̀. Fọlákẹ́, báwo ni ìyá Olúwa ṣeun fún mi ṣe wà? Mo kí gbogbo ẹ̀yin talent watcher tí wà ń bẹ̀rẹ̀, àtẹ̀yin tá àrò orúkọ yín, àtẹ̀yin tá àfẹ́ dárúkọ náà, gbogbo yín ni mo kí ẹ káalẹ́. Good evening. Thank you for joining me tonight. I hope I don't have to stay up here late. As you all know, we are in the month of Ramadan. Although I'm on the other side of the coast, so my time here is a little bit different from my normal resident. So I don't have a stable time schedule. So ibi tí àwẹ̀ bàbá mi mọ́nà mo ń gbàwẹ̀ sí. Ibi tí wọ́n ti gbé ń ṣìrùn náà mo ti gbé ń ṣìrùn. You can imagine, alẹ́ àná I was in Wyoming. Yeah, alẹ́ àná mo wà in Wyoming, which is 2 hours away, which is 2 hours different from Maryland time. Tonight, mo wà alẹ́ yìí, mo wà ní Nevada, which is 3 hours different time. So, in fact, but mo fẹ́ break àwẹ̀ mi lálẹ́ yìí, I was looking at myself, but Kọ́lá, Ọlọ́run máa ṣàánú mi. I believe mo jẹ sààrì nìkan bíi 5:30 ní Wyoming ní àárọ̀ yìí. And the normal kínní tó bá yẹ kí n break àwẹ̀ yẹn gbà yẹn ní Wyoming, I think I should be breaking the fast around 5:30 according to Wyoming time. So by the Madina Nevada lálẹ́ yìí, the time to break the fast is even different. So mo lose 1 hour of me when I'm supposed to break fast. So I have to wait extra 1 hour in order for me to break my fast. So mo sọ ikùn mi tó jí ó jìyà 1 hour, but Ọlọ́run á fàlùbáríkà sí gbogbo àwẹ̀ tá à ń gbà náà. Ọlọ́run á gbà kò níjà sí wa lára. Àmọ́ lọ sílé àṣẹ. Mú kí àǹtí mi, ìyá Olúwa ṣeun fún mi. Ẹ̀ka lẹ́mà ṣe ìdára lẹ́mà kújọ́ mẹ́ta ṣe àlàáfíà ni àmọ́ ń máa gbúròó yín, ṣé kò sí? Everybody ń ṣiṣẹ́ náà ni. Honestly, mi ò fẹ́ bọ́ síta lálẹ́ yìí. I don't want to talk. Kò yí pé báyìí mo fẹ́ bọ́ síta náà láti jọ́ iná ọmọ kan pé kò necessary ṣó ẹ̀kọ́ tí mo ti ṣe àbí méjì tí mo ti ṣe ní last week or last 2 weekend yẹn. It's enough to put my own mouth and leave the rest kí everybody máa bára wọn jà kiri, kó máa ṣòṣì àti ìranù tí wọ́n ń ṣe. So I wasn't planning to come out and speak about all this nonsense tí wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́ or tó ń go on lọ́wọ́. But I'm happy for one thing pé ìyá Esabod ó bọ́ síta, ó sọ̀rọ̀ lálẹ́, and she really spill out a lot of things which I wanted to talk about or address. She actually spoke very, very well. I must say it, as you all know, keeping it honest. She speak a lot of things which I can reckon with, which I can agree with her 100%. So honestly, I couldn't come out. I don't want to come out because of that. But I actually feel like I should come out and say one or two things. And the reason is because of Dorcas. Ìgbà tí mo wo show Dorcas ní alẹ́ yìí, mo wá rí i pé there is a game that this girl she's playing. Thank God again, Esabod will get the game here. Esabod will get the game here. But kí tó wá wọnú Àwọn ọ̀rọ̀ tí n fẹ́ sọ, mo tún fẹ́ address Mama Esabod, and I know that I won't blame you. Likewise, mi jẹ́ ní blame tó lọ kọrúkọ mi náà lórí platform yìí, but àwọn àgbàlagbà máa ń sọ, àbí Yorùbá náà lè máa ń sọ pé wọ́n ní ọ̀wọ̀ díẹ̀díẹ̀ lára máa ń fẹ́. As much as I don't fight anybody, including Dorcas or anybody, mi ò bẹ́ anybody ní issue, mi ò bẹ́ anybody jà. If you all know, wọ́n ti da gbogbo yín nù sórí Facebook, ẹ̀ máa wò. Ẹ̀kọ̀ọ̀kan la máa kàn ń wo ìranù tẹ̀ ń ṣe. Mi ò bẹ́ anybody jà, but tẹ bá nípa àbára wa jà, ẹ jẹ́ ká máa respect ara wa o. Ẹ jẹ́ ká máa respect ara wa. Tẹ bá dẹ̀ ń sọ́ngbà mi tá bá fèsì kò yẹ pé a lè fèsì. Èèyàn kàn wò pé àwọn kan mìíràn, èèyàn máa wò pé òun ti jù lọ. Àwọn level kan láyé, èèyàn máa ń jù wọn lé, èèyàn máa ń kọjá level kan, èèyàn kò dá sí wọn lára ni. Ara pé kéèyàn jẹ́ máa dá sí wọn lára, òun náà la rí tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. À ń dá sí lára, òun la wá rí gbogbo result là ń wò yìí. Kò ṣe pé àmọ́ ìranù tẹ̀ ń ṣe, but à ń wò pé àwa ń wo ibi táwa ti gbé ń rí, angle táwa ti gbé ń rí, eyín orí là ṣe ń sọ̀rọ̀. Now, tẹ bá ń bú àwọn èèyàn pé tí wọ́n ti torí social media tán wá ń sunkún lójoojúmọ́, I think you need to count me out of it, and I have to say it loud and clear, and I'm sure you definitely know. So it's just that it's a way of you just talking, especially when you don't have really something to say about someone. So kówó lè pè, the language pé kówó lè pè, mi ò mọ ṣówó social media ní kókó pé I don't, maybe you can say more about that statement. Mi ò mọ bí owó tó fẹ́ pé o, ṣé $5 tí Facebook ń fún mi àbí $6 tí Facebook tó ń fún mi every month, àbí show tí mi ò ṣe látijọ́ yìí, ṣé òun ló ń jẹ́ kówó lè pè? Because if you are saying such word, oh, such word is not okay. And I'm talking to Mama Esabod now because I'm sure by now you should know the kind of person who I am. Mi ò bẹ̀rù anybody, mi ò bóyin, mi bá yín jà, but at least that respect, wọ́n máa ń sọ pé people earn respect, àbí wọ́n máa ń pè ṣé respect is what the reciprocal or whatever they say. I respect that so that the respect can continue grow. Nobody want to disrespect you, but if you disrespect when tó bá bá yín issue, you can as well believe that they can actually say the same thing back to you. You have to understand that you don't pay anybody bills. You don't feed anybody, especially someone like me. Àwọn tó máa ń gbé sàrà wá, tó máa ń tọrọ owó, people like that, you have every right to talk at them. But someone like me, nobody on this Facebook tó lè bá sọ̀rọ̀ sí mi at all. As long as you don't help me to pay my bills, you don't feed me, so you don't have any motherfucking right kó wá máa sọ̀rọ̀ pé kówó lè máa pé. No, èmi ti ju ẹni tó ń wá owó orí Facebook lọ. Àpadà sí burúkú, Ọlọ́run ní jẹ́ kó dé bá wa o. Okay, so for clarity, láì pé ká give me one second right here. So I don't think, even though you don't ask me, there was a statement right here. Okay, this is from yesterday. Give me one second. Make sure I don't show what I don't have to show. So you can see this. This is from Meta. This is from yesterday, right?
So you can see my name right there. I can click on that. So tó bá rò pé ṣé ẹ̀yin tó bá ní wọ́n fún yàn lówó lórí Facebook, àwọn tó make owó make owó, no doubt. And I don't have a problem with them fún àwọn tó make owó. Ìkan tó fi make life wọn nìyẹn. So tí Facebook bá ń fún yàn lówó, ṣé kówó lè pè? Ṣé eléyìí ni kówó lè pè? As you can see, èló lẹ́rí bí báyìí? Ṣé $6 ní kówó lè pè é, Esabod? Hmm? As you can see, right, this is DKY, right? Owó tí Facebook fún mi rè. So tó bá ń sọ̀rọ̀, Esabod, can you see? Ṣé $6 ní kówó lè pè? Ṣé kówó lè ṣe lè ní $6 ní? Ṣé ó ra black amount tí mo mú, ṣé ó rà? Ìyá Esabod, ẹ stop ẹ o, mi ì bá yín jà o. Now tó bá sọ̀rọ̀ pé gbé iṣẹ́ tí mo ń ṣe kówó lè pè, right? So mo lè for example wá wọ̀nyí nísìn. So and I can tell you, February la wà yìí. Wọ́n ń gbọ́ pé kówó lè pè. February la wà yìí, Esabod, just èmi alone. So you can see February what? February 1st. Kí ni date ní? 23 to February 23rd. So you can see on my report right here. Ṣòtìlẹ́ tí mo ti pa so far this month, just by myself alone? Ṣòtìlẹ́ tí mo pa? Ṣòtìlẹ́ tí mo pa from the top? So ṣe o lè screenshot ẹ̀ kó ṣe math yẹn. This is as of on the 20 ni o, as of 20 of this month. Ṣòtìlẹ́ tí mo ti pa? Ṣe math yẹn, Esabod. Now January, as you all know pé mo wà ní Canada and mo wà holiday for January. Mi ò bá mo bẹ̀rẹ̀ ṣọ́ọ̀tì probably on the 24. Even with that, so that is one for one of my drivers. So you can see the other one right here, another one right here. Month wà February, you can see February. So this is another one as of today. So you can see owó tó lù ẹ́ ti pa mí báyìí. Iṣẹ́ ara mi tí mo ṣe, you can see right there, right? Another one of my other drivers this month alone under. Sometimes somebody just have to prove you guys wrong. So this is a date wo ló ń wò yìí? Òye tó owó tó ti wọlé mi báyìí. Do you see it? I'm sure you do screenshot there. So go and do the math. So tó bá ní pé owó kówó lè pè, Esabod, torí tá a bá sọ pé èèyàn ń parọ́, èèyàn ń ṣe truth sayer, àbí èèyàn máa ń ṣe àràbù ara kọ́tà ṣe ń sọ tó ti kúrú ńlẹ̀. So òun lẹ̀ ń ṣe yẹn, but I am not here for that, alright? So this is just a clarification. So ẹ̀yin lẹ́wọ́n sọ pé ṣẹ́ẹ́rí ṣẹ́ẹ́rí, tẹ́ bá fẹ́ fi titi yín hàn, ẹ jẹ́ ká rí bí mo ṣe fi tèmi hàn yẹn, kẹ́yìn náà gbé tiyín síta, ká ìwé tẹ́ ti pa January. February la ṣe wà yìí. So far, èló lẹ ti pa báyìí ní February? Ìyẹn lèmi fi pé ká máa fi sọ̀rọ̀ síra wa. Ẹ má máa sọ pé ká ṣe kẹrí ṣẹ́rí, kẹ́ fi wọn ká rí, kí gbogbo ayé rí kán. Àwọn tó bá máa screenshot kan screenshot, ká wò ó, kán verify ẹ̀. Ìyẹn lèmi mọ̀ pé báyẹn ń sọ̀rọ̀ ìkan tó ń pè ní truth sayer ò jù bẹ́ẹ̀ lọ. Èyí tí Facebook fún mi, mo ti fi wọ̀nyí, $6. Tí bá fi last month wọ̀nyí náà, bí $5 ní. So kówó pé tẹ bá ń sọ yẹn, èmi ò mọ àwọn tí wọ́n hustle, tí wọ́n lè jẹ́ kó má sunkún lórí Facebook lójoojúmọ́. Àwọn ni ọ̀rọ̀ yẹn lè máa bá wí, kò ń ṣoré mi. You see? So this is just January, February mo fi ra wọ̀nyí yẹn. So ẹni tó bá rò pé advert ló fi ń make owó lórí Facebook, mi ò ní problem pẹ̀lú ẹ̀. You can do whatever you want on social media to make your money, tó bá ti jalè. Ibi tẹ́mi gbé ní issue nìyẹn, which is kò tá fẹ́ sọ lálẹ́ yìí nìyẹn. Ó fẹ́ ṣe advert ni o, ó fẹ́ create content ni o, to make your money, that is your energy. Do it, do it good, make your money. Owó Facebook ni, no problem pẹ̀lú àwọn tó ń ṣe lójoojúmọ́. So ẹ̀yin wọ́n wá ń dárúkọ Esabod yẹn, Excuse me, ǹjẹ́ mo ti dárúkọ Esabod last? Ṣúra last year gba mo dárúkọ Esabod. Ṣé mi ò make a live ni? Ló bá yẹ pé ẹ̀sìn ara yín tẹ kó sí, tẹ gbé, tẹ ń gbé, tẹ ń ṣe ní ìsìn, kí ló kàn mí láti máa dárúkọ Esabod àbí sọ̀rọ̀ Esabod nínú dictionary tèmi? So ẹ jọ, èrò wo ló fẹ́ wò mí tó fẹ́ fún mi ní owó tó máa sanwó fóònù, àbó máa san insurance, àbí health insurance, àbí life insurance ló fẹ́ san? Tá bá ti ń sọ̀rọ̀, ẹ jẹ́ ká máa apply brain wa. Tá bá ti ń búra wa, tá bá ń sọ̀rọ̀, ẹ jẹ́ ká máa apply nǹkan tó ń pè ní ọpọlọ, so that a ní máa look like stupid. So ìyẹn kò jẹ́ ọmọràn tèmi kàn máa sọ sílẹ̀. Èmi ò bẹ́ anybody jà o, èmi wà blunt, mi máa ń sọ̀rọ̀ sí tèmi ni mi ṣe sọ yẹn. Now, so let me now move to the next thing tí mo fẹ́ sọ. Ẹ ká lẹ́yìn èèyàn mi jàre, èèyàn ọlọ́pọlọ pípé, ẹ̀yin èèyàn gidi, ẹ̀yin keeping it honest, ẹ̀yin tẹ́ mọ̀ pé àwò ń fọ̀rọ̀ sábẹ́ àwọn máa sọ bó ṣe rí ni, àbí kò tẹ́ mọ̀ wá sí kọ́ nìyẹn. Ẹ ní kí á kí ní, how are you? Ah ah, kò báwo ni kò ní jẹ́ ìwà gbàtọ́ ti rò pé orí Facebook làwa ti ń lówó wa ti ń pé ìkan tó yẹ kó máa sọ fúnra wa náà fẹ́ máa sọ fáwa. Ẹ̀yin ni owó kówó yín lè pé lẹ́sẹ̀ ń ṣe live chat lórí Facebook, lẹ́ ń ṣe fídíò, bẹ́ẹ̀ ṣe ń ṣe fídíò náà lẹ́ ń gbé lọ sórí YouTube, lẹ́ ń bọ́ sórí TikTok, lẹ́ ń bọ́ sórí Instagram. Tí yóò bá yẹ pé kówó yín lè pé, ẹ nídìí gbogbo platform yẹn. Ẹ̀yin ni kówó yín lè pé lẹ́sẹ̀ ń kó, lẹ́sẹ̀ ń bọ́, lẹ́sẹ̀ ń gbéra yín. Ọ̀rọ̀ pé báyìí mo jẹ́ speaker bí mo jẹ́ blogger kọ́, kò sẹ́ni tí ò lè sọ̀rọ̀. Bọ̀tẹ́ bá ṣe gbogbo ẹ̀yin ń ṣe yẹn, owó yín ò ní pé. Báwo lẹ fẹ́ san mortgage? Báwo lẹ fẹ́ san car loan tẹ gbé? Báwo lẹ fẹ́ san bill yín? Ẹ ní délé iṣẹ́ tẹ̀ ń ṣe ju orí Facebook náà lọ, social media. So ẹ̀yin ní owó yín láti pé. Ẹ jọ, ẹ yẹ kóra mọ́ ń bẹ̀ o. Mi ìbá tó gún wáyé, mi ìbá tó rogún wá o. Mi ì ṣe competition pẹ̀lú anybody o. Bí mi ò sọ̀rọ̀ fọ́dún kan lénìí, owó tèmi máa pé o, confam ni. Ọlọ́run má gbaṣẹ́ mi lọ́wọ́ mi. Ẹ ṣe gan, ìyẹn jẹ́ bó ṣe jẹ́. Now, this is DKY. As you all know, I keep it honest, I keep it real. Dorcas, mo ń bọ̀ lórí ọ̀rọ̀ show tó ṣe ní alẹ́ àbí ìrọ̀lẹ́. Mo ń bọ̀ ibẹ̀ wá gbé bẹ̀rẹ̀ bọ̀. Kí tó bẹ̀rẹ̀ ń bẹ̀, mo kọ́ fẹ́ address ọ̀rọ̀ kan. Grandma, and I'm happy that you are here. Tẹ bá rántí last, ṣé last year náà ni àbí last 2 years náà ni? It's either last year, I don't think, yeah, I think it's either last year or last year kọ́ ni èmi pẹ̀lẹ́ Esabod la make a peace fẹ́rẹ́fẹ́, or last 2 years, if I'm not mistaken, right? I think it's last 2 years. Mi ò tí yẹ pé mi ò rí ti yín gan rò. So I believe it's either last year or last year lèmi àti Esabod make peace fẹ́rẹ́fẹ́. Grandma, I hope you remember ṣá. Anyway, tẹ bá wá rántí wípé, if I'm not mistaken, I don't think I was even on Esabod show, but my attention was, for some reason, my attention was drawn or called into that show, even not on that particular show. I think she have done one or two shows. Came to realize what something is actually going on. And this is the Esabod actually talking about me. Kí ló wá ń sọ ńgbà yẹn ni wípé ó ní mo rude. Ó ní pé mo máa ń sọ pé tí n bá bóun àbí tí n bá bóun pé inú mi máa ń dùn. I think that statement tèmi ń sọ jokingly ńgbà yẹn, tí mo express ara mi ńgbà yẹn, ó ń bí Esabod nínú. Èmi dẹ̀ kàn ń sọ bí mo ṣe feel ń pa ẹni, but on the other side, ó ń bí Esabod, ọ̀rọ̀ yẹn ń bí Esabod nínú. Mi ò dẹ̀ mọ̀ pé ó ń bí nínú until my attention was called. And when I heard it, or when I listened to that show, tí mo gbọ́ bó ṣe express it, and I think, ẹ má bínú, I won't use that word anymore. But I think she did not stop.
I get the ego and the proud all kicking. She feel like she just talk and talk, which she's entitled to. And like, boom, Ama, you know what? Just maintain your lane, and that's really, that is how everybody stay on their lane. So that was the issue between myself and Esabod on the last piece to kọjá. And in the midst of all of that, I believe I came out. Mo ní Esabod sọ̀rọ̀ báyìí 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 nípa Dorcas. Esabod sọ báyìí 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 nípa Dorcas now. Bọ́ síta kó wá sọ. She refused. Kò bọ́ síta. For me, I was a little bit surprised pé, ah, màmá yìí ṣe bí a sọ̀rọ̀ lójú ọlọ́rọ̀ ni. You said something like that, why are you afraid to say it? Ìyá kọ̀, kò bọ́ síta. Ọ̀dà mo ní recording lọ́wọ́, tẹ bá náà ní sọ, recording wà lọ́wọ́ tèmi, èmi á sọ o, màá play recording o. Màmá bá kú tilẹ̀kùn mọ́lé, ó bá kú tilẹ̀kùn mọ́rí, màmá ò kú bọ́ síta wá ṣe show fún anybody mọ́. Gbogbo àyẹ̀kẹ́ àwọn ọmọ ewé ọgbọ́n náà ń pariwo pé DK àjọba gbé, ẹ̀rù ń ba gbogbo wọn, ṣáà ṣáà call lọ́tún ló sì ní méjì message Kọ́lá jọ má play voice ìyá wọn ẹ̀bẹ̀. Àwọn tó pè mí gan nínú team wa ń bí gan tó jágbàlagbà tó jẹ́ tó máa lọ sórí tó máa tó tún jẹ́ fans màmá Kọ́lá jọ torí Ọlọ́run, má ṣe màmá wa léṣe o, má ṣe àǹtí wa léṣe, má ṣe ìyá wa léṣe. Mi ò play voice, mo ò ní recording màmá lọ́wọ́, mo kàn fẹ́ gbé màmá sáré díẹ̀ ni. But màmá sọ̀rọ̀ báyìí, mo yẹ kí màmá lè sọ náà ṣe bá sọ̀rọ̀ níwájú ọlọ́rọ̀ ni. Kí ni gbogbo kàtàkàtà yìí? Ìkan tó make mi difference nìyẹn. Ọ̀rọ̀ tèmi bá sọ lẹ́yìn màá sọ wájú. Èmi ò mọ bí, maybe that is one of the reasons why anybody ṣe lè gbé voice tèmi síta, torí àtọmọ ewé, àtọmọ ayé, àtọmọdó, kò sí tó ń bá mi sọ̀rọ̀ nù wọn. So kò dẹ̀ sí ọ̀rọ̀ tí mo sọ nípa lórí wọn tí mi ò tí sọ lórí social media, àbí tí mi lè sọ níṣojú wọn lórí social media, tí màá bójú sí kámẹ́rà tí màá sọ. Kò sí nínú wọn, látòrí ìyá ewé, ìyá ewé, ìyá ayé, ìyá odó, gbogbo wọn, kò sí tèmi ò lè bọ́ sí orí kámẹ́rà tí mi ò ní sọ, because kò sí nínú gbogbo wọn yìí tó máa feed mi àbí tó lè feed mi àbí tó lè carry responsibility tí mo ń carry. So why tí mi ṣe ní lè sọ̀rọ̀ wọn, ọ̀rọ̀ tí n bá sọ lẹ́yìn tí mi ò ní lè sọ wájú? So because of that, ìyẹn ló fa wàhálà tèmi àti ewé ta fi dúró sórí ara orí ilé ní ara wa. Olúkálùkù dẹ̀ ń wúra ẹ̀ lọ́ọ̀kan, kò síjà, kò sí èébú, olúkálùkù kọ̀ maintain boundary ẹ̀ ní. Gbàtọ́ dẹ̀ yá, èmi dára fi Facebook lẹ̀ fún yín pé àwọn onídọ̀tí lolúwẹ̀ ń bá kúkú bájà, olóòórùn, olè, ọ̀lẹ, àwọn àtọrọbárà, àwọn tó yẹ pé gbogbo living wọn kò ju orí social media yìí lọ. Out of anything out of social media, they are nobody. Mo dẹ̀ wúrà mi wò pé what the fuck, Kọ́lá ojú eléyìí lọ, fuck them, leave them alone. Mo dẹ̀ step out, mo rà ń wò wọn lọ́ọ̀kan. Mi tẹ̀ wo many of them, mi ò wo many of òṣì tó ń tẹ̀ ń ṣe. Ìtú tẹ̀sí èwo ni ò block mi ní gbogbo wọn? Gbogbo wọn block mi, gbogbo wọn ló block mi. Kí ló kan tèmi bẹ́ẹ̀? Ẹ àì block mi kan, kí ló wá dà fún mi? Àì block mi, kí ló dà? Ẹ jọ, ṣó bá mi san bill mi ni? Àpọ́nlé nípa à ń block yàn, àwọn block yàn, àpọ́nlé ni. Kí ni ẹ block mi, ẹ unblock mi, ṣó fẹ́ san bill mi nítorí Ọlọ́run? Ẹ jọ, I mean, I'm sure gan bí báyìí now. I they were responsible, right? So that was it. Why did I say this? Kí ló mú mi sọ̀rọ̀ yìí ni wípé if you call yourself a truth sayer, what's up, Bobby J? When you call yourself a truth sayer, Whenever there is a truth, you should always say it. You don't put it, don't sugarcoat it, don't hide it. Tó bá ti rí òdodo ọ̀rọ̀, òtítọ́ ọ̀rọ̀, say it right there and move on. Ìyẹn omi ìpò kò búyàn or kò báyàn jà. But the moment you saw the truth, ó wá manipulate, ó wá ń parọ́. You are not different from ẹni tó ń parọ́ náà, fún ẹni tó ń jalè àbí ẹni tó ń parọ́. Hello? Àwọn Yorùbá sọ wọ́n lọ wọ́n bọ̀. Wọ́n ní ẹni tó bá gbépo lájà kò ń ṣe olè bí kò ń ṣe ẹni tó gbà lọ́wọ́ ẹ̀. Òun gangan ni olè. Ẹni tó gbépo lájà kò ń ṣe olè bí kò ṣe ẹni tó ń gbà lọ́wọ́ ẹ̀, òun gangan ni olè. Èèyàn ló ń jalè, ó gbébọn lọ fi ń jalè níta, ó dẹ̀ mọ̀ pé olè ló ń jà, ó wá ń gbélé, ó wá ń gbé wá sílé, òun rà lọ́wọ́ ẹ̀, ó bá ń gbà, ó bá ń tọ́jú ẹ̀. Jọ torí Ọlọ́run, ta ló lè lẹ́yìn méjì? Òjíṣẹ́ ni òun. Ṣé ẹni tó lọ ń jalè yẹn, òjíṣẹ́ olè lòun. Ìwọ tó ń gbà lọ́wọ́ ẹ̀ gangan ni olè. Torí tó bá ka mú ẹ lọ́wọ́, ìwọ náà máa mú. Ẹni tó ń lọ jíṣẹ́ yẹn, tó lọ ń jalè yẹn, ẹ̀ ń rà ní ẹ̀ṣẹ̀ tí tòun, ẹ̀ṣẹ̀ kékeré náà máa fún. Hello? In case tí Yorùbá yẹn ò bá ti wáyé wa, ẹ kà wá sọ báwọn òyìnbó ṣe máa ń ṣe. Now, if there is a godfather somewhere tó wá náà boys tó ń rán níṣẹ́ kí wọ́n máa lọ pààyàn àbí kí wọ́n máa lọ ṣe wàhálà, kí wọ́n máa lọ ṣe, tó bá mú àwọn boys yẹn, wọ́n á béèrè pé ta ni bàbá ìsàlẹ̀ yín? Tó bá jẹ́wọ́ bàbá ìsàlẹ̀ wọn, tó bá mú bàbá ìsàlẹ̀ wọn, tó bá ṣe ń rán bàbá ìsàlẹ̀ wọn ní life in prison, àwọn tí wọ́n ń jalè yẹn, wọ́n máa kọ̀ fún wọn ní punishment bí 10 years or 20 years. Bàbá ìsàlẹ̀ yẹn gan ni ó lè tó máa jẹ punishment tó jù, tó jù wọ gangan ló ń sponsor wọn. So ẹ jẹ́ kí yẹn, ẹ jẹ́ kára fi yẹn sílẹ̀ bẹ́ẹ̀, kí yẹn kó yé yín. Mo kò tún ní kí n fi yẹn kún ọ̀rọ̀ ni kó wá dúró síbẹ̀. Now, mo sọ̀rọ̀ yẹn in the sense wípé èmi o, when I see things, I say it the way it is. I don't sugarcoat it, I don't hide it under my tongue. And because of that, Mama will like me for that. Because of that, Mama was calling me pé mo rude. Because of that, Mama sọ pé obìnrin lèmi ń jà bá jà, obìnrin mi ò ní respect fóbìnrin. Tóbìnrin bá ti ṣe kò tí ò dáa, sọ àgbọ́dọ̀ sọ tó pé òbò òbò ló wà nídìí wọn, okó ló wà nídìí tèmi. Torí pé wọ́n ní òbò nídìí yẹn, wọ́n fàlà sídìí. Tabaro òdodo ọ̀rọ̀ ń pa wọn, kò yẹ ká sọ. That is Mama Esabod right there. That is her way of thinking or reason rather. That is the problem tèmi ní pẹ̀lú Esabod tó àbí tóun ní pẹ̀lú mi rather, not me. Problem tí Esabod ní pẹ̀lú mi nìyẹn. Mo rude, mo wà vulgar, mi ò mọ bó ṣe ń sọ̀rọ̀. Meanwhile, ẹ̀yin dẹ̀ mọ òdodo ọ̀rọ̀, ẹ̀yin kọ̀ ẹ̀ sọ. Ẹ̀yin tẹ́ mọ ọ̀rọ̀, tẹ́ mọ òdodo ọ̀rọ̀, ẹ̀yin wá kọ̀ ẹ̀ sọ. Ẹ jọ̀ọ́, ta ni punishment yẹn ń bá lẹ́nìí? Ẹ jọ̀ọ́, ta ló ń ja poró, ta ló ń ja poró nísìn? Ta ni kò wá restless nísìn? Ta ni wọ́n fi iná yẹn jó nídìí nísìn? Ṣé rí tí tá a bá bá a sọ èyí tó ń bá jó òdodo ọ̀rọ̀, ká rí òdodo ọ̀rọ̀ ká sọ, we will always come back to this. Mi ò bá màmá, my word might be a little bit stronger For a lot of people that doesn't like me to take it in, but it's the truth. The truth will always be the truth. There is nothing to call it. Òdodo ọ̀rọ̀ lódodo ọ̀rọ̀, òdodo ọ̀rọ̀ náà lódodo ọ̀rọ̀. Dorcas tẹ́yìn ń kọ́ láti lẹ́yìn, Dorcas ń ṣe kíni lójú yín tẹ́jẹ̀ ń rí. Ẹ̀ há bọ̀ ẹ̀, ẹ̀ há bọ̀ ẹ̀ gan-an ni gan-an ni. Ẹ ti tara ìkan ṣe lòmíì tó pọ̀ tó yẹ kẹ́ ṣe. Àwọn míì ti wọn fẹ́ràn yín torí àwọn nǹkan tẹ gbà mọ́ra, tẹ mọ̀, tẹ address. Ẹ wá ń show a lot of tantrums. You felt betrayed. You felt disappointed. You felt pain. Kò sẹ́ni tó máa wo show yín lálẹ́ yìí tí ò ní rí pé ṣé pain, is that not you? Disappointment, is that not you? Frustration, is that not what I'm saying right there? Ah, ọmọdé ìjẹ́jú màmá, is that not what I'm saying? Lẹ́ni tó bá wo show yín lálẹ́. Everything is written in your face. I am not saying what she did is right or good thing, or she did the good thing. But looking at you, your face, mama, everything is just written there. But wow, you regret it. Gbẹgbẹ ọmọdé ẹni ẹgbẹ́ pọ̀. Mi ò ní ẹ má bú Dorcas o, mo ò jẹ́ tó ní pé kẹ́ bú. Ẹ̀yin méjì lẹ́jọ́ fọwọ́ wọnú ara ni. Torí tí ò bá ṣe fún yín, màmá Esabod, ẹ̀ ní pariwo síta. That is the truth behind it. Tí kò bá ṣe fún yín, ẹ̀ ní pariwo síta. Ó kàn yín lè ṣe pariwo síta. Mo ń padà bọ̀ lórí ọ̀dọ̀ màmá Esabod, ẹ kì í ra fìyẹn sílẹ̀ bẹ́ẹ̀. Dorcas, mo dúpẹ́ pé màmá ká scope ẹ lálẹ́. Màmá understand game tó gbá fún àwọn ní alẹ́. Màmá understand it 100%. I think I have been watching many of your show. I may not watch it live, but I sometimes find my way to watch it at my own convenient time. Màá kọ́ má ti wọ̀ ọ́ ṣọ́, màá kọ́ rẹ̀, màá kọ́ mi orí ni pé wò ó, ìwà tìyẹ́ ẹ̀ lẹ́jọ́ mọ̀. Nǹkan tẹ́ jẹ lójó ń pa yín, lójó ń pa yín lọ. But tálẹ̀ ló wá surprise mi jù. And I will tell you few reasons tí mo ṣe fi pé tálẹ̀ ó surprise me. In-law mi ṣe show kan ní ọ̀sán yìí, and I will be honest with you. Ó ṣe show yẹn, Mama Esabod ló ṣe show yẹn fún. Ẹ̀yin keeping it on it, ṣe believe me abẹ́ believe me ya? Hello, ẹ̀yin 30 viewers mi, ṣe gbà mí gbọ́? Ṣé wà ń bíbà bẹ́ẹ̀ ṣe sí bíbà? Ẹ̀yin 30 viewers sọnù, ẹ máa kọ̀ wá ń bẹ̀ yẹn ní comment. Àwọn àlejò ló máa comment mọ́ yín lára, ó wà lára yín. Nígbà tí in-law mi ṣe show ní fún Mama Esabod ní ọ̀sán yìí àbí ìrọ̀lẹ́ ìdẹ̀ ni, mi ò ní parọ́ fún yín. Ẹ ṣe fún love tẹ́ ń show mi bẹ́ẹ̀. Ara mi ò gbà, mi ò ní parọ́. This is DKY. Ara mi ò gbà show yẹn. Ah, in fact, I almost put up an update pé in-law, torí Ọlọ́run dẹ̀ ṣàánú ìyá ètò Ọlọ́run, má pàyà yìí nà. Next month ní birthday ẹ̀.
Kí ló lè tó báyìí? Àjọkẹ́, ṣé ọmọdún ni ẹ? Mò ń bọ̀ máa fún ẹ lésì ọ̀rọ̀ tó ń bè. Tó bá pọ̀ ọmọdún ni ẹ, mò ń bọ̀ wá fún ẹ lésì. Mò ń bọ̀ wá fún ẹ lésì ọ̀rọ̀ yẹn. Gbàtí inú mi ṣe show yẹn, mo fẹ́ ṣe update. Mo rò pé wò ó, Kọ́lá, stay on your lane, maintain your boundary. Ó kú dá sọ̀rọ̀ àwọn people láti jọ yìí, ó ra fi wọ́n lẹ̀, wọ́n náà mọ̀kàn tó jọ gbà lọ́wọ́ ara wọn. But I will also tell you one thing from show tí iná mi ṣe lọ́sàn-án yìí, tí mo tún feel, tí mo grab from it. Ó dàbò ìyá Esabod kò ṣe kéré o. Àánú ìyá Esabod ṣe mí, mi ní parọ́. Àánú ìyá yẹn ṣe mí. But game tó game show tó ṣe yẹn, ó gbá game tó make sense ni. Because apart from pé ó sọ̀rọ̀ sí Esabod, àbó bẹ́ Esabod, àbó ṣépè fẹ́ Esabod, ó gbá game kan bẹ́ẹ̀ yẹn. Game yẹn pẹ̀lú kò tó yẹ kí Esabod ṣe kan tó ṣe lálẹ́. So that is why nígbà mi kò dá kéèyàn máa bẹ́, kò dá kéèyàn kó máa bẹ́. Bó ṣe ń na màmá yẹn lọ́rọ̀ lọ́sàn-án, ara mi ò gbà, but ó pay out. Tó bá fún màmá yẹn lẹ́gba tó fún màmá yẹn, màmá yẹn ò ní ṣe kan tó ṣe lálẹ́. Ẹgba tó fún màmá yẹn ló yẹ kí màmá yẹn ṣe kan tó ṣe. Now on you, Dorcas, ó good gan, ó dẹ̀ good fún àwọn tó wà gullible, kò ṣe people like us, àbóyá àwọn ọmọ ayé wọn ò fall for it, but wọn tó wà gullible gan, most especially people from your team. You have all kind of trick of manipulation. Ọwọ́ ẹni ọwọ́ ẹ ló wà. For some reason, they máa ń fall for it. You came out to come and apologize to Mama Esabod, not because of what you claim. Ń lọ mi, ẹni tí iye ẹni tí class captain wa lọ gbóbò lẹ́ẹ̀fún ni òun ní ń lọ mi. Class captain wa ti ó ti lọ gbóbò lọ fi ṣe, ó ti lọ fi ṣe one night stand. Now ó wá ṣe apology show fún màmá. Ó dẹ̀ rí tẹ́tì pé ó wá mention wípé wọ́n ń bú màmá. Ó fi yẹn ṣe ọ̀rọ̀ sọ, ó fi yẹn ṣe ọ̀rọ̀ sọ. Ṣé tí show tí in-law mi ṣe fún màmá torí ẹ̀ ló ṣe wá ṣe apology? Àánú màmá ṣèwọ́ náà kọ́ nìyẹn bíi tèmi báyìí. So o fẹ́ kọ́ continue láti máa bú màmá lọ. Ó yẹ kó mọ̀ wípé àwọn tí wọ́n lọ rò tí wọ́n tó lọ ń fẹ́ ṣàánú yìí, àwọn ẹ̀ máa bú màmá kú ní bó ṣe wà yẹn.
Baby,
Hold on for me.
Your mic is muted.
Mo ní fóònù mò ń lò tí ò sí mute.
Are you okay?
Hold on for me. Ṣé fóònù yóò ní? Hold on for me. Give me one second. Ó máa yí lọ sùn. Hello, I'm on the phone with someone. I don't want you to interrupt me. That's why I made your call. Okay, so you can mute your phone and go to sleep, please. I'm gonna meet you. I don't want. I'm talking to a friend of mine right here. I don't want you to interrupt me. Okay. All right, double. Allow for that.
Ẹ má bínú. Now, ẹ má bínú. Ok, ó wá ṣe apology show torí pé o rí pé iná mi ó fún màmá ní, ó dàbò màmá lẹ́nìí, right? Something that we the silent watcher understand the game more than you. Oh, I just relax. I'm coming to answer your question. Just relax. Don't rush me. Let me pick all my analysis one by one, and I'll get to your own question. Don't let me fast forward myself, okay? Now, I want to see the way Dorcas feel for Mama. I felt the same way, all right? But that doesn't mean that I should go and romance, because in the history of this Facebook fracas, yes, you can bash Mama or you can bash anybody, any other person. It doesn't matter how you bash any one of us. In your we can fall, and if we do fall, we will always bounce back. Dorcas tá à ń sọ yìí náà, àìmọye ìgbà tí wọ́n ti báṣẹ tó ti fall, ó bounce back náà. Àwọn tó máa support ẹ̀, wọ́n á support ẹ̀. Èyí tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí náà, àwọn tó máa dúró tì náà máa ṣe dúró tì. This is not going to be the end of Dorcas. I don't care how anybody wants to talk about it. Esabod tó ń ṣe gan, it is not going to be the end of Dorcas. Ó sì máa bounce back. Àwọn mága sì máa máa sanwó. Àwọn tó máa love ẹ̀ sì máa máa love ẹ̀, and that is the truth. So tá bá ti ń bára wa jà, let's understand this, that o win lẹ́nìí, you are not going to be forever winner o. Ọ̀rọ̀ dùn lẹ́nu ẹ lẹ́nu omi pé tó bá tún di lọ́la, ọ̀rọ̀ yẹn máa tún dùn lẹ́nu ẹ lọ́la. Facebook fracas doesn't work that way. Tẹ bá gbá Esabod, tẹ gbá wọlé lẹ́nìí, tó bá tún di lọ́la, bá tún bọ́ síta, á dìde padà, and that is how it go. Kò gbọdọ̀ wà too boring, right? Ẹ dìé mú bẹ́ẹ̀. Now, Dorcas, now let me now go into your show. Sórí gbogbo ọ̀rọ̀ tó sọ, ó pọ̀. Ṣé wàá rí tí mo ní problem pẹ̀lú Dorcas, tí mo fi rí pé ó dàbí ọ̀rọ̀ àlùjọ tó sọ wípé ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, ṣórúkọ tó ń pè é náà ni kí n sọ pé òun jẹ́ ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, ṣórúkọ tó ń pè é yẹn ṣóun lòún jẹ́ lóòótọ́? Wọ́n náà ti mọ orúkọ tó ń pè é yẹn, àbí kò nídìí kí n sọ? Àwọn tó ń pè é lórúkọ yẹn, wọ́n mọ orúkọ tó ń jẹ́, so mi ò nídìí láti sọ orúkọ yẹn. Pọ̀pà tí orí show tó ṣe lálẹ́ yìí, apology show tó wá ṣe lálẹ́ yìí, mo wá rí i pé ó wùwà orúkọ tó ń pè é yẹn, ó wùwà yẹn lórí show yẹn lálẹ́ yìí. Forget about the one tó ti ń sọ láti bí over a week or a week ago. Forget about that. Sórí máa tán pè ní ìbílẹ̀ yẹn, Dorcas, èmi mọ̀ pé àwọn ìyá ẹ̀ ò ní bẹ́ẹ̀ sọ, àwọn ìyá ẹ̀, àwọn mọ́mì ẹ̀, dádì ẹ̀, wọn ò ní bá ẹ sọ. Àwa yìí náà la máa sọ fún ẹ. Ajáyẹ kí ni mo fi gbogbo ara mo fi kí akóǹgbẹ o. Ẹdẹ̀kú ọ̀rọ̀ bàbá wa Dòdò ń dáwà tí wọ́n jẹ́ Ọlọ́run péré ni Ọlọ́run aṣàforíjì fún wọn. Mo try láti pàláyà kan lálẹ́, wọn gbé fóònù wọn off.
Ọlọ́run bá fi Aláàjì ọwọ́ wọn tèmi dé sí l'Amẹ́ríkà ni, àwọn bàbá tèmi l'Amẹ́ríkà ni, àwọn bàbá mi, àwọn bàbá mi. Afáìsìkò yìí náà ṣe bísímìlá kúrò aláwọ̀ fún wọn, kọ́lọ́n bá fi ọ̀run kẹ́wọn, kó ṣàforíjì fún wọn. Àwọn tá wà láyé náà, kọ́lọ́n má ti mẹ̀mí wa lọ, kó ṣàlékún àlàáfíà àtẹ̀mí gúnfà tá wà láyé. Bismillah mọ́níròyìn kúlọ̀ Allahu ahad, Allahu samad, lam yalid wa lam yulad wa lam yakul lahu kufuwan ahad. Bismillah mọ́níròyìn kúlọ̀ Allahu ahad, Allahu samad, lam yalid wa lam yulad wa lam yakul lahu kufuwan ahad. Bismillah mọ́níròyìn kúlọ̀ Allahu ahad, Allahu samad, lam yalid wa lam yulad wa lam yakul lahu kufuwan ahad. Iná zena fún àwọn àtàwà láyé. Bismillah mọ́níròyìn iná zena fi lálàtì kọjúrí wa ma adraka ma lálàtì kọjúrí. Laylatul qadri khayrun min alfi shahr, tanazzalul malaikatu wa ruhu fiha bi ismi rabbihim min kulli amri, salamun hiya hatta matla'il fajri. Àmín. Ọlọ́ba àforíjì bàbá. Now, níbo mo sọ̀rọ̀ dé? Níbo mo sọ̀rọ̀ Dorcas dé nísìnyí? Mo ní ọ̀rọ̀ ìbílẹ̀ hẹ́n ìbílẹ̀ sórí gbogbo ọ̀rọ̀ tó sọ lálẹ́ yìí, ọ̀rọ̀ ìbílẹ̀ Dorcas, ìwà orúkọ tí wọ́n ń pè ẹ́ ló ń jẹ́. Inú mi dẹ̀ dùn wípé Esabod gbà fún ẹ, kò gba apology yẹn. Inú mi dùn wípé Esabod fọ́ fún apology ẹ̀. Ṣó tí wọ́n pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo ti máa rò pé ò ní kà nínú. Ṣọ́ra apology tó wá ṣe lálẹ́ yìí, mo rí ìkà nínú ẹ̀. Ìmọ̀dé máa explain ẹ̀ fún ẹ. Wọ́n náà mọ̀ o, ó mọ̀ o, bọ̀ jẹ́ kí èmi tún sọ fún ẹ. Torí wọ́n máa sọ pé ẹni tó bá ń hùwà, ẹni tó bá ń ṣe, tó bá ń hùwà ibi, ó mọ̀ pé iṣẹ́ ibi lòun ń ṣe, ó kàn ń wá ẹni tó máa sọ fún òun ni. Ìkà èèyàn mọ̀ pé ìkà lòun, ó kàn ń wá ẹni tó máa sọ fún ni. Èmi á wá sọ fún ẹ pé ìkà ni ẹ́. Dorcas, ìkà òun ni orúkọ ẹ̀. Orúkọ òun ṣe Dorcas rárá. Ìkà òun ló yẹ kó máa pè é. Now, don't get me wrong, mi ò jà fún ìyá Wálé o. Mi sọ pé ìyá Wálé ọwọ́ ẹ̀ mọ́. Wàá rí pé ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ tí mo sọ, mo ti dọ́gbọ́n sọ̀rọ̀ sí ìyá Wálé. Ẹni tó gbépo lájà òun ṣolè bí kò ṣe ẹni tó ń gbà lọ́wọ́ ẹ̀. So ọ̀rọ̀ tí ìyá Wálé nìyẹn. Ṣùgbọ́n aṣọ wá rí ìwọ fúnra ẹ̀, ìwọ fúnra ẹ̀. Ọlọ́run dá ẹ ní orí èèyàn tọ́lọ́run tó kọ́ mọ̀mọ́ tó fi dá ẹ. Tọ́lọ́run bá dá ẹ, tọ́lọ́run bá yẹ pé Ọlọ́run ṣẹ̀dá ẹ, àbọ́lọ́run ó mú ẹ kó wá dájú bó ṣe dá yìí lọ. Ká má sọ kan míì, wàá balẹ̀ ayé jẹ́ gidi gan. Àkọ́kọ́, ó sọ pé ìbílẹ̀ oníyàwó ẹ̀ ọ̀rẹ́ ẹ̀ nìyẹn. Oníyàwó ìbílẹ̀ ọ̀rẹ́ ẹ̀ ni. Gbà tó wá ń sọ̀rọ̀ lálẹ́ yìí, tó ń address issue tó rò pé òun ló gbé yín débi tẹ́ dé lálẹ́ yìí, tí òun address tó òun claim pé òun understand ibi tẹ́ ṣe bẹ́ẹ̀ ṣe débi tẹ́ wà yìí. Òun try láti sọ pé òun understand, but ó tún wá try láti explain àwọn allegation tí màmá yẹn ti complain àbáwọn kan tó frustrate màmá yẹn tí màmá yẹn tó sunkún ẹ̀ síta. Òun try láti address ẹ̀. Ó address everything in your own way for your own follower to understand you, right? Is that true or not? Because màmá yẹn kò ó yẹ ká understand pé wà tí Lọrẹ Martin ó sọ̀rọ̀, ó pé ó lè claim pé ò ní phone number lọ́wọ́ rí, ó bá sọ̀rọ̀ rí, ó tẹ̀ mọ́ tó ń jẹ́ bẹ́ẹ̀. Òwò àti Esabod lè jọ máa prove ara yín, àbí wà tí Lọrẹ Martin lè jọ máa prove ara yín lórí yẹn. Àfihàn sẹ́gbẹ̀ẹ́ kan. Bọ̀ṣọ́ wá rí ọ̀rọ̀ ìbílẹ̀ tí wọ́n address lálẹ́, ó claim wípé ó ní okùn ń ṣe advert fún máa yẹn. Dorcas, ẹni tí wò mọ̀, o kò ń ṣe advert fún Dorcas. What is your intention to be doing advert for Fún ẹni tí o mọ̀, tí o ní relationship pẹ̀lú ẹ̀, Dorcas, tí o wáyé pé wà èṣù pé o fẹ́ jagbà lóòótọ́ ni. Ẹni tí ó béèrè ọ̀rọ̀ kan lọ́wọ́ mi tó pé ní Àjọkẹ́, tó pé ní Àjọkẹ́ Ọládùnní, ìbéèrè tó béèrè lọ́wọ́ mi pé, "DKY, between me and you, what exactly has she done to Esabod?" Now, mo ti máa fún ẹ ní answer ti tò wọ́n nísìn. Answer ẹ̀ mo ti fẹ́ máa fún ẹ nísìn, máa gbọ́ o. Tó wá pé fans Dorcas ní, but o claim pé o ṣe fans anybody, o belong to anything, and I want you to understand this. Gbogbo wa la wà lórí live chat njọ́ tí kan náà ọmọ ewé tí Esabod yẹn pé kò ní kò ní ọ̀rọ̀ kò ọ̀rọ̀ Esabod ní àṣírí bíbò ń gbà, kò ní àṣírí bíbò. Njọ́ tí àwọn ìkan náà ọmọ ewé tó connect ìbílẹ̀, tó connect mọ́ Esabod, and according to Esabod pé ìbílẹ̀ ti pè òun rí, òun block wọn two three number, 2 3 4 number ni. But either way, ìbílẹ̀ went to Esabod for advertisement, bí ó fi ṣe ambassador, bí ó kò fi ṣe ambassador, but ó negotiate, ó gbéṣẹ́ fún Esabod, ó dẹ̀ ń sanwó Esabod. That is to say, Esabod lẹni tó ń ṣe advert fún ìbílẹ̀ for over a year now. Dorcas ò bá ìbílẹ̀ ṣe advert ńgbà yẹn. Dorcas ò rò pé o fẹ́ bá ìbílẹ̀, o fẹ́ ṣe advert. Dorcas ò rò wípé o mọ ìyàwó ìbílẹ̀ ńgbà yẹn. Dorcas, ọ̀rọ̀ wa lọ bó ṣe lọ, ìwọ tó wá ní àyà gbogbo last week, despite pé o sọ pé ò ní bú Esabod, kò lè ṣẹlẹ̀, ò ní bá Esabod jà, ò ní bá Esabod jà, ṣùgbọ́n ò ń sọ sí Esabod lójú, ò ń sọ lórí social media publicly ní pé wọ́n lè advertise anybody, kò sẹ́ni tó máa gbà bílẹ̀ lọ́wọ́ ẹ̀, wàá bá ìbílẹ̀ continue láti máa ṣe advert, ìdá ó sanwó kò sanwó fún ẹ, ó dẹ̀ ń claim pé ò ní bá màmá yẹn jà. Dorcas, èmi ń sọ̀rọ̀ yìí because àwọn ìyá ò ní sọ fún ẹ. Ìwà èṣù, ìwà ìkà, ìwà burúkú, ìwà olè, ìwà jágbà tí wọ́n ti mọ̀ ẹ́ sí, òun ni ìwà yẹn, ìwà ọ̀dájú, àfẹ̀yàn àfẹ̀yàn pèyàn, àfẹni àfẹ̀yìn àfẹnipéní, àfẹnìyàn pènìyàn. Dorcas, ó dẹ̀ ní pé òní báyà yìí. Bobby J mi, Bobby J, ẹ máa bá mi ká lọ, mò ń bọ̀ sẹ́, mò ń bọ̀, mò ń bọ̀. Ó dẹ̀ ní pé òní báyà yẹn jà, ó dẹ̀ ń fọwọ́ gbáyà pé wọ́n máa continue advert ìbílẹ̀. Ìbílẹ̀ mú ẹ rí ni, kò mú ẹ rí, ìwọ náà claim pé ó mọ̀ rí. Ó ṣe wá jẹ́ pé ní tí Esabod ń bá ṣe advert ni wọ́n fẹ́ bá ṣe advert lọ́fẹ̀ẹ́. Dorcas, ó dẹ̀ ní pé ò ní búyà yẹn, ò ní báyà yẹn jà. Ìyẹn nínú mi ṣe dùn pé Esabod gba apology ẹ̀. Ká ní pé ó sọ pé òun gba apology yẹn ni màá pé ìyá wèrè ni, kò tí ìyá yìí ò tí lẹ́yìn ìyá yìí. Mo ebú tí ma èmi máa kò tẹ̀ mo kò máa kò tẹ̀ bu Esabod lálẹ́ yìí, mo kò máa bu, máa fi pa ni, máa bu, máa fi pa gidi gan ni. But it's part of stand on her ground, on her toes, and say, "You know what, fuck you, fuck your apology." Téèyàn bá rí ẹyẹ, kéèyàn máa sá fún ẹni.
Ṣòrí tó yẹ tọ́wọ́n kankan bá tó máa ń support ẹ nísìn, kò tí kàn ń jọ́ tó bá kùn wọ́n mọ bó ṣe ń rí. Mo kí ìyá mi fún mi abẹ́ kálẹ̀ mà. Kò tí kàn wọ́n ni, njọ́ tó bá kàn wọ́n, wọ́n mọ bó ṣe ń rí. Ọ̀dájú ọmọ gidi ni ẹ́. Kò sí ẹ̀jẹ̀ lójú ẹ̀. Mo yìn àwọn tó ń tẹ̀lé ẹ̀. Àwọn tó bá ń sọ̀rọ̀ tó ń gbèyẹ ẹja, ọ̀dájú ni wọ́n, kọ́ lọ wádìí wọn la. Èèyàn tí èèyàn ń sá fún ni gbogbo wọn tó bá ń tẹ̀lé wọ Dorcas. Ìṣẹ̀lẹ̀ Esabod ní lọ́wọ́, mi kò fẹ́ sọ̀rọ̀ Esabod ni, but ó deserve everything. But ṣẹ́ríṣò tó ṣe lálẹ́ yìí, ẹni tó bá ní ọpọlọ, tó bá ní òye lọ̀rọ̀ yẹn máa yé. Gbogbo ẹni tó bá ń tẹ̀lé Dorcas, ẹni tí èèyàn ń sá fún ni gbogbo wọn. Gbogbo ẹni tó bá ń support Dorcas, èèyàn téèyàn ń sá fún ni gbogbo wọn. Ẹ fi sentiment sílẹ̀, ẹ fi emotion sílẹ̀. Èèyàn kan ò lè wà ní right mind. Mo mọ̀ wọ́n tó pé wọ́n fọ̀dọ̀ mí lẹ̀, wọ́n tẹ̀lé Dorcas, àbọ̀ nọ́mbà Dorcas mi ń bá wọn ṣe. Ìdí bá ń bá ṣe, mo ń bá ṣe lórí àwọn ni. Èèyàn kankan, èèyàn gidi kan ò lè wà ní right mind, ní ọpọlọ ẹ̀kọ́ ọpọlọ orí tòun kó wà òkè kó tẹ̀lé Dorcas. O láti jẹ́ ẹni tó dá ojú, tójú ẹ̀ dá, tí ò sẹ́jẹ̀ lójú ẹ̀. Ẹ gbàgbé pé à ń lo àwọn bedroom voice, àwọn voice ẹ̀, I have a good heart, I have a good heart. À ń sín ohun burúkú, ohun ikú, ohun ejò. Forget about all of that. Ìwọ tó bá fẹ́ kẹ́ emotion kó kórí kókó ayé kókó bá yí ẹ̀, allow them kó fi voice orí burúkú, voice òṣì kó fi kó ẹ lọ́bẹ̀ jẹ. I am so happy pé Esabod decline every offer, every apology tó ṣe. I am so happy about it. Esabod understand that game. You were going after Esabod, the highest bidder. Wọ́n ní olè ló máa ń mú ẹsẹ̀ olè tọ̀. Torí pé Esabod náà olè gbangba ni. She understand your game. Ó kọ̀ fún ẹ. I wasn't expecting Esabod to do what she did, but I'm so proud of her. How she stand out and reject you. Mi ò ní kẹ́ jà o. It is not my wish pé kí wà tí Esabod jà. Torí mi ò bá Esabod jà. There's nothing for me to gain tí wà tí Esabod bá ń jà. But your chameleon way, chameleon lifestyle, Esabod rejected it. It make me happy. Now, if it does not make any sense to you, what about what I'm saying right now? Does that make sense to you? Mm-mm, mm-mm. Look, I am not going to disagree with you. Esabod moved to Dorcas. Dorcas moved to Esabod. They're trying to know each other. They're trying to get evidence against each other. I am not going to I am not arguing about that. Now, again, whatever Esabod said that you claim that it does not make sense. Now, fine.
But what about what I am saying to you? Does it make sense to you? Yes or no? Ìwọ tó comment yẹn. Does it make sense? What Esabod said does not make sense. Ń gbọ́, mi ò gbà ní. But what I am saying now, omi mi dà, ẹ má mú mi lóhùn lọ. What I'm saying tonight, does it make sense to you? What is what why tí Dorcas máa ṣe insist pé òun fẹ́ keep vendor Esabod for free? Why? Now, I'm not going to continue to argue or debate with you. I am not going to say Esabod bí àwọn ló jẹ́ evil àbí kò ṣe evil. Èmi kọ́ ni máa defend Esabod. Mi ì ṣọmọ Esabod, mi ì ṣọmọ ewé. Mary Ọmọnigbò, báwo ni, my dear? Kálẹ̀. I am not Esabod fans where I have to support why I am not going to defend any one of them. I am only saying what we see on social media. Now, tó bá ní mi ò get ẹ̀, tell me bí wọ́n ṣe get ẹ̀. Kí ni Dorcas ń ṣe nínú ilé ayé ìbílẹ̀ tó ní fẹ́ máa ṣe advert fún ìbílẹ̀ for free? Tó bá ní mi ò get ẹ̀, mo agree. Can you tell me iṣẹ́ wo ni Dorcas ń ṣe nínú ilé ayé ìbílẹ̀? Just because òun jẹ́ ọ̀rẹ́, let's now accept pé Dorcas sọ pé ìyàwó ìbílẹ̀ ọ̀rẹ́ òun ni. Does that give Dorcas audacity to do advert for him? After how many years tí Esabod ti ń ṣe advert fún ìbílẹ̀? Ibi tẹ́mi, that is where I want to stand on lórí show tí Dorcas ṣe. Everything else tó sọ lálẹ́ yìí, wàhálà àti ẹni yẹn. But ibi tẹ́mi gbé rí ìwà èṣù ní ọwọ́ Dorcas tí mo rí pé kò wà lóyà, ọmọ jàgbá ni, òun ni case ìbílẹ̀. Why tí Esabod fi ń complain nípa advertisement now? Don't you understand nǹkan tí Esabod complain? Don't you understand nǹkan tí Dorcas fi ṣe respond to it? So you cannot understand that. So now I'm gonna have to leave it that way for you. I think that is how you can be brain ẹ ṣe lè understand, because the brain ẹ lè tó lè absorb dé nìyẹn. So I will leave that side for you to continue defending it. Now, and keeping it honest, I'm sure you can all understand my analysis on this part, right? And this is Dorcas that always claim pé òun ò ṣe advert olóṣù kan, oṣù 2 o, ìsídà oṣù 6, ọdún kan, ẹni tó máa gbé advert wá. Ní Dorcas wá offer free advert láti gbani Dorcas bẹ̀rẹ̀ free advert. Ṣé wọ́n jẹ́ Bukky Jesse? As far as I know, Bukky Jesse lè mímọ̀ kó máa ṣe free advert. Ìgbà wo ni Dorcas bẹ̀rẹ̀ sí ṣe free advert? Dorcas, ọmọ jàgbá ni ẹ́. Jàgbá ló fẹ́ ṣe. There is no any other name to call it, jàgbá. Do you understand? Now, let me move forward a little bit.
Do you know what you did to Kwame? Do you know how scenario bí scenario Kwame ṣe lọ? How you were connected with the ìyá tó wà l'Abuja? Had you on the phone call and you went behind to call the woman. Ìgbà phone. You went there. Ẹ̀kú gba ẹgbà màmá yẹn gbà tán, ó gbé lódìdí ni. You almost even abandoned your Rosula at that time. Esabod. Esabod ò free. Esabod ò owó ò mọ́. Me, for me, DKY, I will never, never call Esabod a true sayer. Never. For me, oh, I don't know about any other person, but for me, I will never, ever call Esabod a true sayer. A definition of true sayer, Esabod kò ní criteria rárá, kò qualify. Èmi wà lórí fóònù, Kwame pè mí sórí fóònù, ó ń sunkún. Ọmọ Kwame wà, èmi wà, mo bẹ́ẹ̀ mi, mo pè é, òun ló pè mí. Kwame, tẹ́ bá gbọ́ tí Kwame bó ṣe ń sunkún lórí fóònù gbà tó ń bá mi sọ̀rọ̀ lórí kan tí Dorcas ṣe fún un. Ṣé èèyàn mọ̀ pé Esabod ń sunkún ni? Omi ò kò jábọ́ lójú Esabod ni. Dorcas ò tí ì rí ìbílẹ̀ gbà lọ́wọ́ Esabod. Ẹ ò kọ́ tí Esabod ń ṣe láti over a week. Ṣé èèyàn mọ̀ pé Esabod ń sunkún ni? Omi ò kò jábọ́ lójú ẹ̀ ni. Àti wípé Dorcas ò tí ì rí gbà. Ká pé Dorcas rí gbà ni, omi ò máa jábọ́ lójú Esabod ni. Iṣẹ́ yẹn ò di bẹ́ẹ̀. Esabod ṣe máa ń pariwo pé 30 million, 30 million náà fóun every year ni. Ṣé 30 million wájú owó ọmọ kékeré ni? By the way, ìyá Esabod tó claim wípé kówó lè pè 30 million tó ń fún wọn ní èyí ẹ̀, èmi make yẹn under less than a week, less than a month èmi fi make 30 million, ìyá Esabod. So let me correct you over there. 30 million tí wọ́n sọ pé wọ́n fún ẹ ní èyí yẹn, èmi make it less than a month, less than, kí ni mo pè, less than a month lèmi make ẹ̀ ń bí báyìí. So tó bá ti sọ pé wọ́n kówó lè pè tẹ́ máa tó ń sọ yẹn, count me out of it, please. You really need to understand that. And I don't need to mention your name because of viewers. I'm very, very okay with my 30 viewers. Your name does not have to be mentioned. Please, please, and I'm sure you know this, but just because you just have to talk, your name does not have to be mentioned kí n tó rí àwọn 30 viewers mi. Because bá fẹ́ sọ̀rọ̀ ní ìsìn mo nẹ́nu ọ̀rọ̀, because wọ́n fẹ́ gba lára àwọn vendor ẹ̀. Look at how you are restless. Look at how you are so restless. Torí pé wọ́n fẹ́ gba vendor lọ́wọ́ ẹ̀. Ta ló wá, ta ni kówó pé lórí social media nínú àwọn méjèèjì? It means that your living is on social media and you always say it. Wọ́n fẹ́ bú mi, fi kàn mí bú mi. Àwọn èbú kan wá sọ pé kò ní make sense tó bá fi ń bú èmi. Kò make sense sí mi. O lè fi bú ara bú mi. You can use other èbú kò fi bú mi. You get it? Now, Ká wá sọ̀rọ̀ lórí pa show Esabod. Dorcas kan tó ń fẹ́ sọ nínú show ẹ̀ nìyẹn o. Everything ẹ̀ tó sọ for me kò make sense. O apologize fún màmá yẹn just because òun wo oore ọjọ́ kan tí màmá yẹn ṣe fún ẹ. O apologize fún un. O ti cast. O dẹ̀ fẹ́ o fẹ́ manipulate brain ìyá yẹn. Esabod get game yẹn. Ṣí ló fẹ́ manipulate Esabod pẹ̀lú apology yẹn, but ó get game yẹn. Ọmọ làjà ẹ kalẹ̀, ẹ ṣé gan ma o, àwa ni ẹ̀mí àṣìkà o. Ó fẹ́ manipulate Esabod in the sense wípé àwọn ọmọ ayé tí ń bú Esabod kò dẹ̀ deserve ẹ̀, ó wá fẹ́ fìyẹn wá wọlé sí lára. Ó fẹ́ fìyẹn wọlé sí lára. Màmá yẹn sọ jí bàjẹ́ bàjẹ́, kò fall for tricking. So wọ́n lè ro ọjọ́ kan onípéyà yẹn fi gé àṣẹ ṣàdúrà fún ẹ, ó ṣe gbá, ó ṣàwò, ó send €1,000 sí ẹ̀gbà tó wà lẹ́kọ̀ọ́ jẹ. Fọlá, how are you? Mo rí fídíò call ẹ lánàá kọ́ ni ànábẹ́ ni mo rí miss call ẹ ṣá. I think I call you back or not, something like that. Mo busy, àwọn fún pẹ̀lú ìyàwó mi gbà yẹn. Now, ṣé ìwọ ò ro gbogbo yẹn tẹ́lẹ̀, Dorcas, over a week tó ti ń bully ìyá yẹn? Ó dẹ̀ refuse láti stop àwọn ọmọ lẹ́yìn ẹ̀. Ó refuse láti stop àwọn ọmọ lẹ́yìn ẹ̀. Ó dẹ̀ mọ̀ pé birthday ìyá yẹn ó ń bọ̀. Ẹ wá fẹ́ fi ìyá yẹn ṣe léyà before her birthday. Ṣé nǹkan tó ṣe fún wọn nìyẹn? Ṣé bó ṣe ṣe bẹ́ẹ̀, ṣé bó ṣe celebrate birthday tiẹ̀ nìyẹn, Dorcas? Ó fẹ́ fi ìyá yẹn ṣe léyà. Ìwọ tó bá wo show Esabod lálẹ́, I think I will advise everybody kó lọ wò mí lè play show Esabod ni. But ìwọ tó bá ní ọgbọ́n, táìkì ẹ bá high, there is a lot in that show. There is a lot. You have to understand the game tí Dorcas ń play. Ìkọ́ tó yẹ kí Esabod ṣe tipẹ́ ló ṣe ní tí ó ti late for Esabod. I am not supporting Esabod. I am not defending her. Likewise, I am not opposing her. Ó tó jà ara ẹ gbà, àbí ó tó jà ara ẹ jà, ó dẹ̀ lè sọ̀rọ̀ fúnra ẹ̀. Àwa kò ganu sí ni because àwa rí lórí social media. A lè ní any right láti sọ tuntun wa, opinion wa àti view wa láti sọ. Whatever tí Dorcas bá ṣe fún Esabod, Esabod deserve ẹ̀. Dorcas, wọ́n wá ń claim lórí issue ẹ̀ lálẹ́ yìí. Ìwọ ní wo fẹ́ ṣe surprise birthday, o fẹ́ ṣe surprise show up fún Esabod ní Amẹ́ríkà. Wàá post ticket lọ́la. Hotel have been paid for, ticket have been paid for, flight have been paid for. Dorcas, wo ṣe fi wọ̀n wá bá tó ń ṣe show lálẹ́. Dorcas, ìwà burúkú wà nínú ẹ̀ o, lọ change. This is a new year.
Ìwà burúkú wà nínú ẹ̀. Go and change. Gbogbo ohun tó ṣe ń romance tó sọ pé kọ́ parí ìjà, kọ́ make it peace. No peace. Peace báwo? Kí ló ń jẹ́ peace? Where is the peace? Dorcas, ìwọ ò ṣe fi ticket tó rà, ó ṣe flash ẹ̀ fún wa lálẹ́ ìgbà tó ṣe show. Hotel reservation tí wọ́n sọ pé o ti reserve, ó ṣe show ẹ̀ fún wa lálẹ́, Dorcas, ìgbà tó ṣe show. Dorcas. Kí ló kọ lórí update náà, màmá mi? Ìjọba mi send ẹ̀ sórí WhatsApp mi torí Ọlọ́run. Ìwọ ò ṣe fi ticket yẹn, ò ṣe fi hàn wá, fún wa ní evidence pé o ti ra ticket, owó ticket, o ti ra ticket have been paid, hotel have been paid. Fi ticket, fi prove ẹ̀ wọ̀n wá. Gèlè ti rà, o ti ra gèlè. Dorcas, o lè change. Lọ fi go and show us Google ticket, Google hotel reservation. O ní o fẹ́ surprise màmá yẹn, o fẹ́ show up ní hotel ẹni bẹ́ẹ̀ díẹ̀ láàrin ọ̀wọ́n wo ṣáàrin ọ̀wọ́n ará Nàìjíríà ló ti fẹ́ show up. Ṣé wọ́n lè show ara ẹ̀ up ní public for real? O sure? Ṣó lè show ara ẹ̀ up ní Amẹ́ríkà ní public? Can you? Do you have enough confidence to show yourself up ní Amẹ́ríkà ní public? Kò ń ṣe àwọn meet and greet tí wọ́n lè gbé kámẹ́rà wá, tí wọ́n lè gbé fóònù wá. Wọ́n fẹ́ show ara ẹ̀ up, ó fẹ́ show ara ẹ̀ ní public láàrin ohun mewé ní public Amẹ́ríkà, tó dẹ̀ pọ̀ ò ní control sí àwọn kámẹ́rà, sí fóònù wọn, tí everybody máa yà á live and direct. Tó lè show up, tó lè show ara ẹ̀ up lóòótọ́, tó ti ní enough confidence to do so? Ta ló ń deceive? Tó bá fẹ́ show up fún birthday mama, o ò ní láti máa sọ yẹn online. You will just do it. O fẹ́ fi yẹn gbé màmá mọ́ra kọ́ nìyẹn. O fẹ́ fi yẹn gbé màmá mọ́ra with your apology show. O fẹ́ fi yẹn gbé màmá yẹn mọ́ra. It's still part of your manipulation. I'm so happy pé màmá yẹn fall for it. I am tẹ́sábọ̀ bá ti ń ṣe gbogbo show láyé tó yẹ pé show yẹn ò gbádùn sórí show tá lẹ́yìn tó ṣe, I gave her the credit. In fact, I gave Esabod, I gave her the flower. It's not like I am intruder or instigator. There is nothing to be gain tẹ́yìn méjì bá jà. Not my wish, not my dream, but I'm happy that she made those decisions by rejecting that your apology. Mary, Ọlọ́run á bá mi ṣàánú ẹ̀. Wọ́n tó pe Lájọkẹ́, you are not someone that have an open mind brain to mind can argue. This is not a how is ọ̀rọ̀ tí mo sọ. Ṣé mo bú Dorcas pé orí ẹ̀ bọ́mọ burúkú? Ṣé mo bú ni? Ṣé mo abuse ẹ̀? Èwo ni personal vendetta? I am saying the bitter truth. Oní mo ní personal vendetta. Ṣé mo wish ẹ̀ bad ni? Ṣé mo wish ẹ̀ ní bad ni? Kí ni personal vendetta? Kí ló fẹ́ gain Dorcas? Ṣé mo fẹ́ feed Dorcas? Èmi kọ́ máa feed Dorcas, Dorcas kọ́ ló máa feed èmi. So why tí mo ṣe máa ní personal vendetta pẹ̀lú ẹ̀? Ọ̀rọ̀ tó wà nílẹ̀ ni mo wá address, and if you don't see it that way, that's okay. O parọ́, o ti wá parọ́ pé o belong to any team. O ti wá ń bí oníyàn kan ní personal vendetta. Ṣé kò ti ṣó pé ọmọ odó ni ẹ́ ni? Mo máa comment lọ, kò distract mi kí n má sọ the truth mi bẹ́ẹ̀ sọ. I don't have a problem with ọmọ odó.
Everybody is entitled to their own opinion. But kò ṣe comment ló máa distract me from saying the truth, not your comment. I will read your comment. I will read it. Tó bá make sense bẹ́ẹ̀, I will stay. I stay. Tó bá máa agree. Tó bá make sense, I will leave you with your opinion. Èèyàn sọ pé òun máa polówó ìbílẹ̀ for free, ẹni tí wàá tẹ ò sọ̀rọ̀ rí, ẹni tó gbà vat wá bá ẹ, wọ́n tó pé ẹni Jọkẹ́ àbí Àjọkẹ́ ló pé rẹ. Tell me why Dorcas is doing free advert fún ìbílẹ̀. Now, you cannot even tell me reason why Àlùjọ wá bá Esabod pé màmá ẹ bá bá àwọn ọmọdé sọ̀rọ̀ kan tó ń ṣe fóun rèé. Ìyá ní kókó lọ screenshot gbogbo ẹ̀ kókó lọ fún Dorcas. Dorcas ní pé kálùjọ ṣáná sí kámẹ́rà, Àlùjọ ṣáná sí kámẹ́rà. Even kálùjọ tó ṣáná sí kámẹ́rà, Dorcas wo ló kó wá ṣe ṣòfò àlùjọ. Olùpọ̀ lè talent bọ̀bọ̀ yẹn lẹ́yìn tí ẹ̀yìn gbogbo ọmọ lẹ́yìn tí wọ́n ti bú òun náà wá ṣáná sí kámẹ́rà. Ọmọ ẹ̀ ó wá gbórin síta wá, ó wá forin kì ẹ́, ó wá fi orin, ó wá fi soríkì fún ẹ. Ààrẹ ò wá balẹ̀ mọ́. Ọwọ́n ni wọ́n ń threaten ẹ̀ pẹ̀lú ọlọ́pàá. Dorcas. La ilaha illallah. Ah! Èmi ò ní surprise tẹ́sán bá tún pẹ́ padà o. I will never be surprised. Èmi ò báyìí gbogbo ọ̀rọ̀ tí Esabod sọ yẹn ká má ríra mọ́, tó ń bá rí ẹ London wà á nù ẹ gbogbo yẹn. No be Esabod, ṣé na today? Ṣé no be Esabod. Ó ní pé àwọn kan, ó ní ẹ ó ní àwọn kan later said that some people push her to do that apology. Ẹ tó bá ní wọ́n push òun kó wá ṣe apology yẹn, ó mú ipa apology tó ṣe náà kò dénú ẹ̀ náà, kò ń ṣe kan tó wá látọkùn ẹ̀ náà. Ó ṣe láti satisfy àwọn tí wọ́n push ẹ̀ ní. Ṣe rí ọ̀rọ̀ Esabod àti Dorcas ò ṣe dá sí, ìyá mi. The only reason táwa ṣe sọ táwa ń sọ ní títorí pé ó wà lórí ayélujára ni. A jẹ́ láti say our own opinion. Other than that, ọ̀rọ̀ wọn méjèèjì ò ṣe dá sí. Ẹ gbọ́, ọlọ́mọ ìkéyàn ní ìyá ọkọ bọ́ǹfìtà. That is Esabod. Esabod, you don't call yourself a truth sayer. Níbi táwọn bá ti gbé ń sọ̀rọ̀ pé truth sayer làwa. You may not like me, you may like me and dislike my tone, and that's okay, and I'm okay with that. You do not have to like my tone, but tó bá like me, I will take you for that. But when it comes to my tone, I don't expect you to like it. That's what give me my own integrity. That is my own power, my own integrity. Ni pé ọ̀rọ̀ tó jáde lẹ́nu mi òdodo ni, nǹkan tí mo wà proud of ni. Tọ́wọ́n 30 viewers mi náà lè fi ń follow mi nìyẹn. They are proud of ọ̀rọ̀ tí mo ń sọ pé òdodo ni. So you may not like my tone, but tó bá like me, I will love you too. I don't expect you to like me, because a true sayer tó bá ń gbọ́ tó yẹn sọ òdodo, he shouldn't have a problem with it. Esabod, ìwọ ní problem pẹ̀lú òdodo. Ìwọ fi pé ìwọ nìkan ló lè máa sọ òdodo ọ̀rọ̀, whereas òun sọ òdodo. So ìwọ àti Dorcas, ẹ fit ara yín.
Do you understand? Ìwọ àti Dorcas fit ara yín. Kò ń ṣe ọ̀rọ̀ tó rà wá yìí ta lè máa sọ pé à ẹ má bínú sí, ẹ bínú sí, ẹ má bínú. Ẹ ríra yín, ẹ dẹ̀ fit ara yín. Ìkan mini, ìkan max. Ìkan mini, ìkan max. Esabod mọ̀ pé Dorcas ti ń parọ́ ti pẹ́. Esabod dẹ̀ ń bá ń parọ́. Esabod bá parọ́. Gbà tí màmá máa sọ̀rọ̀ lálẹ́ yìí, màmá yìí ń bọ́ sórí public social media. Ẹ̀yin sọ pé bá Dorcas parọ́ pé nurse wá bá Dorcas ní Nàìjíríà. Màmá, ṣẹ́yìn pé ẹ̀yin kan ti confuse, ẹ ti confuse àwọn èèyàn, àwọn tó fẹ́ mọ bàbá baby. Màmá, ẹ̀yin náà wá ń béèrè bàbá baby nísìn. Ṣé àmọ̀ pé ẹ̀yin náà ti confuse àwọn èèyàn? Ẹ lè pera yín truth sayer. Ẹ̀yin sọ, ẹ fẹ́ nára yín sọ pé bá Dorcas parọ́ pé nurse wá bá Nàìjíríà. Pàtó ọmọ yẹn máa ṣe fún yín IVF, òun ṣe IVF, ó ní òun la IVF, ó bọ́ sórí social media, ó ní òun ṣe IVF, pé oògùn lòun lò. Màmá, gbogbo nǹkan tí Dorcas bá fojú yín, tó bá fojú yín rí, màmá Wálé, ẹ deserve it 100%. I can only be proud of you. You know why I'm proud of you, Esabod? That you did not allow it to happen to you. But guess what? Mama, ẹ allow ẹ kó happen sọ́wọ́n ọmọ ẹlòmíì. At the end of the day, you want to call yourself abiyamọ. Right, Mama? At the end of the day, ẹ lè fẹ́ pera yín ní abiyamọ agbọmọlà. Ṣé agbọmọlà tó máa ń rí kan tí ó dà, ìwà tí ó dà, tó máa ń fọwọ́ bò mọ́lẹ̀ ní màmá ní agbọmọlà títí yín? Àbí agbọmọlà tó máa rí kan tí ó dà, ìwà tí ó dà, tó máa sọ pé, "Ah, ọmọ mi, ìwà yóò dà, kò tọ́ sọ́mọ olúwàbí"? Màmá Wálé, like you said, ẹ̀yin lẹ dáná ogun sílẹ̀, ẹ̀yin náà lẹ máa jàdá ogun yẹn. But táwa bá ti ń sọ̀rọ̀, bá a ṣe ń sọ̀rọ̀ tí à ń sọ lẹ́nu yìí, màmá, ẹ ní right láti bá wa wí o. Màmá, tá a bá sọ̀rọ̀, bá ṣe ń sọ̀rọ̀, bá ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, ó rán ọ̀rọ̀ tá à ń sọ yìí, màmá, ẹ ní any right láti fi bá wa wí. Because history tẹ̀yin náà sọ pé olódodo ọ̀rọ̀, olódodo ni yín. Ẹ̀yin náà ní history pé you are a truth sayer, you are only saying truth nígbà tó bá ti bọ́. Màmá, ẹ ń sọ òdodo ọ̀rọ̀ lẹ́yìn ìgbà tí ọ̀rọ̀ bá nítumọ̀ mọ́. Gbogbo ọ̀rọ̀ tí Dorcas ti ń ṣe the last 3 years, 4 years, you see all of those truths. But ẹni ẹ níbù ẹ̀ torí pé ẹ̀ ń bá ṣe, torí pé ẹ fẹ́ máa fòun náà spy. You were actually proud of all what she has been doing. Ó wá pọ́n yín, ẹ wá nísinmi. Kò tí gbà wọ́n àti Lọrẹ Martin àti ìbílẹ̀ Dorcas ò bá ti gbà wọ́n. Àwọn tí Dorcas wá ṣe fún tó gbà lọ́wọ́ wọn kọ́. Kwẹ́mi sunkún. Màmá, Nígbà tí Dorcas gba ìyá Rọ̀ṣúlà lọ́wọ́ Dorcas, lọ́wọ́ Àbíkẹ́, Àbíkẹ́ náà faraya. Àbíkẹ́ faraya. Màmá, mo máa rántí àwọn ṣó tẹ̀ ń ṣe ń gbà yẹn náà. Ṣe lè máa ń fẹ́ Àbíkẹ́ ṣe yẹ̀yẹ́? Ẹ sọ pé Dorcas ló mọ, ó mọ ìtọ́jú, ó mọ Rọ̀ṣúlà lò ló ṣe gbà lọ́wọ́ Àbíkẹ́. Ẹ condemn ẹ ìwà yẹn. Ẹ condemn ẹ. Ṣé you understand, mama? A truth sayer will say the truth whenever they saw the truth, whenever he knew the truth, whenever he see the truth. That's what they call a truth sayer. Ẹni wá máa ṣe, ẹni wá máa sọ òdodo ọ̀rọ̀ torí pé ẹni pé ìjà tí ìjà wà láàrin yín, àbẹ̀rẹ̀pọ̀ tí wá kàn yín, àbẹ̀rẹ̀pọ̀ tí wọ̀ yín lára, ìgbà yẹn kọ́ lè máa sọ òdodo ọ̀rọ̀. Èmi ń bá yín sọ òdodo ọ̀rọ̀ ńgbà yẹn. Tí bá bú màmá ńgbà yẹn, inú mi máa ń dùn. Èmi ń sọ bó ṣe rí lára tèmi ni, bí eré tẹ̀lé mi fi ń ṣe, mi mọ̀ pé ṣe lẹ́yìn gbà sí bínú. Mi ì dẹ̀ wá parọ́, bó ṣe rí lára tèmi lèmi ṣe sọ ńgbà yẹn. Tèmi rò pé ìjà ti parí, but ẹ̀yin ń bínú sọ̀rọ̀ yẹn, ẹ̀yin gbà sí bínú. Ṣé kí wọ́n máa parọ́ pé inú mi ò dùn bí mo ṣe ń bú bàbá o, bí mo ṣe ń bú màmá ni? Inú mi dùn bí mo ṣe ń bú màmá ń gbà yẹn. Mo sọ òdodo ọ̀rọ̀ lèmi sọ, ẹ̀yin wá ń gbà sí ìbínú. Ṣé kí n pa parọ́ pé inú mi ò dùn ni? Dorcas ń já, ó ń já gbà lọ́wọ́ wọn yàn. Dorcas ó ń stylishly ṣe bambiala lórí social media. Màmá ẹ̀dẹ̀ mọ̀. Ẹ complain, màmá, pé bèbí yìí ń ṣe bambiala. Màmá, èèyàn claim wípé òun ní godmother, ó tún tọrọ owó. Ó ń tọrọ owó food, ó ń tọrọ owó pamper. Màmá, ṣóṣẹ̀ bẹ̀rẹ̀ sí ń tọrọ owó yẹn ni láti inú oyún? Odidi Amazon ló máa lọ sí àkáǹtì fún Amazon gbà tó wà nínú oyún. Ẹni tó ní godmother. Gbàtọ́ ọmọ tí ń bímọ, ẹ máa lọ sí Amazon fún kó máa tọrọ owó fún tẹ́yìn sọ nísìn. Dorcas ò tí bímọ tó ti ń tọrọ owó. Ó gba aṣọ, stroller, everything tí ọmọ yẹn ní, wọ́n dà fún látòrí social media ni, màmá. Fún èèyàn ọmọ ọdún tẹ wà mí báyìí, mo fẹ́ kẹ́ lọ ní àròjinlẹ̀. Àròjinlẹ̀ tí mo fẹ́ kẹ́ ní ni wípé ẹ wo ṣọ́ọ̀bù tí Dorcas ní. A mọ̀ pé lóòótọ́ lóòótọ́ kò ń fi kámẹ́rà àwọn gbogbo ṣọ́ọ̀bù yẹn, kò fẹ́ ká mọ bí ṣọ́ọ̀bù yẹn ṣe kéré tó àbí bó ṣe tóbi tó, àbáwọn nǹkan tó wà nínú ṣọ́ọ̀bù yẹn. Dorcas ò fi kò gbé kámẹ́rà síbẹ̀ kárí. Ṣùgbọ́n tẹ́ bá fẹ́ parọ́ fúnra yín, èèyàn ọmọ odó, tẹ́ bá ní làákàyè, tẹ̀lé ní ọpọlọ, tẹ́ bá ní làákàyè, tẹ́ ní ọpọlọ ni mò ń sọ o. Ẹ kàn forí yín gbé yẹ̀wò wípé ṣọ́ọ̀bù yẹn o, tẹ́ bá calculate ọjà tó wà nínú ṣọ́ọ̀bù yẹn, èló ni gbogbo wọn worth? Ẹ kàn forí, ẹ kàn fàlàyé, ẹ kàn forí, ẹ kàn fi calculate pé gbogbo ọjà tó wà ní ṣọ́ọ̀bù yẹn, èló ni gbogbo ẹ worth?
Tẹ bá forí calculate tán, ẹ tí wọ́n forí wò wípé gbogbo ọjà yẹn o, kó tó bá tẹ̀ wá tọjà yẹn lọ́dún, èló lẹ fi pé èrè gain èló ni Dorcas lè gain ní ṣọ́ọ̀bù yẹn? Tẹ bá forí calculate yẹn náà tán, ṣé ó lè rí èrè débi pé ara máa fún èèyàn ní 1 1 million lórí èrè tó ní ṣọ́ọ̀bù yẹn? Ṣé ó lè máa fún èèyàn 1 1 million? Ẹ forí rò yẹn náà débẹ̀ pé ṣọ́ọ̀bù yẹn o, 1 million tó ń fún yàn, àwọn tó lóun empower o, ṣé ó rí èrè tó pọ̀ tó ń bẹ̀ yẹn ní ṣọ́ọ̀bù yẹn tó fi ń fún wọn? Àbọ̀ ọmọ mi ẹ̀ tó ń fún lówó yẹn náà ló ń fún lówó tó ń fún àwọn èèyàn? Mo fẹ́ kẹ́ yìí náà forí rò tó ti yé yín. Gbogbo yín tẹ sọ̀rọ̀ yín di alágbe, tẹ sọ̀rọ̀ yín di bambiala, tí wọ́n fowó kékeré tí wọ́n fi fà yín mọ́ra, kẹ́ máa bá wọn share fídíò wọn, kẹ́ máa bá wọn comment, ẹ máa share, kẹ́ máa comment, wọ́n máa fún yín lówó. Bó pẹ́ bóyá, bó pẹ́ bóyá, àwọn àdánwò náà máa dé bẹ́yìn náà, tí gbogbo owó tó ń fún yín kò ní ká. Àwọn owó tó ń fún yín yẹn kò ní káwọn àdánwò tó lọ́ọ́ máa gbé síwájú yín. Ẹ gbọ́, ṣe ní àwọn nǹkan tẹ̀ ń jẹ lénìí, tẹ́ ẹ̀ bá forí rò, ó máa padà wá ba nǹkan tẹ́ máa jẹ́ lọ́la, ó máa padà wá bàjẹ́ fún yín. Ṣe ní àwọn nǹkan tẹ̀ ń jẹ lénìí yẹn, tẹ́ ẹ̀ bá fi orí yín rò dáadáa, àwọn nǹkan tó yẹ kẹ́ lọ jẹ́ lọ́la á padà bàjẹ́, torí nǹkan tẹ̀ ń jẹ lénìí, ẹ fi ń ba ọjọ́ ọ̀la yín jẹ́ ni. Even èmi tí mo rá ń ṣe little àánú tí mo ṣe fáwọn èèyàn, mo mọṣẹ́ tí mo ń ṣe kí n tó rówó, kí n tó máa ṣàánú tí mo bá ń ṣe fáwọn tí mo lè ṣàánú fún. Kó ṣe gbogbo ìgbà ló máa wà lọ́wọ́ mi, ó máa ń ní mi lára ń gbà mí. Ṣùgbọ́n tó pé àwọn míì tó wà lábẹ́ mi, mo ti commit life mi pé máa ṣe báyìí, wọ parí school, ìwọ tó máa fi parí school, èmi máa bọ̀, èmi ti parí nínú wọn báyìí. Mo adopt wọn ni. Ó gbọ́. Ẹ bí yóò release owó tó pa lórí freedom fighter, kò release, èmi ò mọ̀ pa yẹn. Esabod ò sọ̀rọ̀ débẹ̀. Tó bá yẹ pé kò release owó yẹn, mo sọ pé Esabod á ti sọ̀rọ̀. I'm sure ó release owó yẹn. I mean, 'cause I remember sometime last year, Esabod ti sọ pé ó máa ń fóun lówó tó bá pa lórí freedom fighter. Tí Dorcas bá di owó freedom fighter mọ́, tó bá di mú sọ́wọ́, Esabod á complain. Esabod pé Esabod ò ní fi yẹn bò láṣìírí, á ti complain síta. Now, let me do a little bit analysis on Esabod show, because Esabod ń claim wípé ọ̀rọ̀ yìí, ẹni tó bá ní common, ẹni tó bá ní sense ni ọ̀rọ̀ tó wà ní ilé yìí. Ṣé mo ṣe ní time ṣàkílà go? Because I need to be up by 2 o'clock and get on. Okay, nígbà mo ṣe ní time díẹ̀ tí mo lè fi sọ̀rọ̀, 10 o'clock, 10, 11, 12, 1, kì í máa sọ̀rọ̀ 4 hours nìyẹn. Now, oh, Esabod sọ pé kò release ẹ̀ wá, mi ò gbọ́, mi ò bẹ̀ wá. Ok, ń gbà yẹn, ok. Ọ Esabod pẹ̀lẹ́, kó làwọ̀ ẹ̀, kó fomi lò.
Ọ̀rọ̀ tí Esabod sọ now, Dorcas ń béèrè lọ́wọ́, ó ń béèrè wípé báwo la ṣe dé bí báyìí. Esabod ń try láti ṣàlàyé ọ̀rọ̀ yẹn lórí show ẹ̀ lálẹ́ pé báwo la ṣe dé bí báyìí. Ẹ̀yin tẹ́ bá wà lórí show Esabod, Esabod sọ̀rọ̀ tó pọ̀, mi ò lè play show Esabod torí ó ti lẹ́ni tó bá bóun kó má play show òun á flag mi, ìfẹ́ kó bá mi flag page tèmi ráyè ẹjọ́. Ètí bá rántí ń bẹ̀ máa sọ, èyí tí ń bá rántí, ẹ̀yin ará keeping internet, ẹ lọ wo show ẹ̀ lórí page ẹ̀. Mo sọ pé ẹ̀yin ní brain tiyín, bọ̀ fún àwọn tí wọ́n ní brain tọ́rọ̀ yẹn ò tí ì yé wọn àti Dorcas fúnra rẹ̀ tó ń béèrè wípé báwo la ṣe dé bíbáyìí, òun ló máa ń kí n sọ̀rọ̀ díẹ̀ lórí show tí Esabod ṣe. Dorcas, ìwọ ń béèrè ìbéèrè àgọ̀, ìbéèrè dìdìrìn, ìbéèrè manipulation, gullible question, dumb question. Mo sọ pé òbílẹ̀ pé Esabod máa ṣe kọ̀ọ̀kan tó ṣe fún ẹ. All the name that she has been calling you, I don't think you will expect it. Mo mọ̀ pé o expect pé Esabod ó máa change ẹ̀ fún ẹ the way to fi change ẹ̀ fún ẹ. O expect it. Ó bá pé o expect pé ó máa change ẹ̀ bó ṣe change ẹ̀, ó ní máa béèrè béèrè àwọn àgọ̀ tó ń béèrè yẹn. O mọ, ìwọ náà mọ oró tí o, according to Esabod, o mọ àwọn evil act tó ń ṣe fún Esabod lábẹ́lé. You see, ó gọ̀ ni tó o bá gọ̀. Ah, ìwà tí Esabod ẹ̀ fi tara yín gan. Ìwọ ń jẹ Esabod lẹ́sẹ̀, Esabod náà ń jẹ́wọ́ náà lẹ́sẹ̀. Ẹ̀yin méjèèjì lẹ́yọ̀ ń jẹra yín lẹ́sẹ̀. Ìwọ náà mọ̀ pé Esabod ń jẹ lẹ́sẹ̀, Dorcas. Mo ṣọ́ pé tó bá fún láyè kó sọ̀rọ̀, wàá sọ̀rọ̀. Wàá rí ìkan méjì mẹ́ta sọ níbi tí wọ́n rò pé Esabod ti ń jẹ lẹ́sẹ̀. Esabod sọ, ó ti sọ wọn bí tó ti ń jẹ wọn lẹ́sẹ̀, ó ti sọ fún ẹ lálẹ́ yìí. Ó ní ó ṣe disclaimer fún Godfather. Dorcas ò ráyè ń ta deny ẹ̀, wá deny post pé Esabod. Lẹ́yìn tí wọ́n ṣe disclaimer fún Godfather, ìwọ́n ṣètò wá pé Esabod lẹ́yìn tó parí show. Ó wá sọ fún Esabod pé Esabod máa bọ̀, kó yẹra fún bọ̀bọ̀ yẹn. Esabod náà wá bọ́ síta, òun náà wá ṣe disclaimer fún Godfather. Ẹ̀yin náà, ìwọ náà tó wá bọ́ síta again, ó wá ń gbé Godfather, ó gbé mọ́ra. Dorcas, orúwà wo nìyẹn? Ṣé Esabod parọ́ mọ́ ẹni? Ta ló ń ṣe bẹ́ẹ̀ wùwà? Sometimes some of these behaviors tí mo máa ń rí lára yín, it's not a normal behavior, it's more of wayward. Ìyẹn ni ó pẹ̀lú ọkọ̀ tí mi ṣe fẹ́ máa lo energy mi lórí social media yìí mọ́. It's a wayward behavior. And how can you be fighting someone that you see it that they have this wayward character? How do you fight? How do you fight such person? Mo ṣe máa ń dákẹ́, mo ṣe máa ń wò pé life yóò ṣe life fún mi.
Despite that decline, bó sọ pé ó rí lọ́ọ̀yà yẹn rí, right, as you claim, but àwọn tí wọ́n ń sọ̀rọ̀ ní sọ wọ́n sọ pé lọ́ọ̀yà yẹn lòún lò ló fi ń sue everybody tó ń sue, the same lawyer tó sọ pé ó mọ̀ rí ló fi ń ṣe case, àwọn case Nàìjíríà. Esabod claim pé ó pe Fúnmi, kí lẹ ti ń pè ṣe Fúnmi Martin àbí Lọrẹ Martin fìgbẹ́ pa kándù, fìgbẹ́ pa kándù. Esabod pé ó claim pé ó pè é, ó ní ó sọ fún òun, ṣó máa deny ẹ̀ pa ni àbí ìtúsọ lọ́sọ̀ yẹn náà ló ṣe wà ń bẹ̀. Esabod complain gbogbo bó ṣe ń jẹ́ òun lẹ́yìn. Lára àwọn tó ti decamp kúrò lọ́dọ̀ ẹ̀, àbáwọn tó ti kúrò lọ́dọ̀ ẹ̀, ibi pé ó fẹ́ máa fi message wọn lò, ó fẹ́ máa fi message wọn wọ̀n. Many message ló ti wọ̀n ń bẹ̀ by accident. Níbi tó ti gbé ń bullshit Esabod. Ìyẹn mo ṣe sọ pé bí ìwọ náà ṣe ń sọ̀rọ̀ Esabod lẹ́yìn, Esabod náà sọ títí ẹ̀ náà, ó pọ̀ yàtọ̀ síra wọn ni. Ẹ̀yin méjì yọ ń dẹra yín ní ògbọ́dún Esabod tó lé ní. Oníṣòro pé òun forgive ẹ̀ ní òun ò forgive ẹ̀. So láti bí 4 years tí ẹ ti jọ ń ṣe, or over 4 years tí ẹ ti jọ ń ṣe, ó lóun ò forgive ẹ̀, òun kọ́ ń bẹ ṣe ni. Ìwọ náà ńkọ́, ṣé ìwọ náà forgive ẹ̀? Ẹ jọ ń tanra yín. But the good news ni pé Esabod ti gbé ẹ débi tí ẹrù ti ní gbé bá ẹ mọ́. Ó ti tì ẹ́ débi tí ẹrù ní ti gbé bá ẹ mọ́. Gbogbo èbú ara tó bú ẹ, gbogbo past antecedent tó fi ń bú ẹ. Ọ̀rọ̀ dùn lẹ́nu Esabod ju àwọn tá à ń sọ̀rọ̀ yìí gan lọ. Ìṣọwọ́ tẹ́sàbọ̀dù gan fi bú ẹ, àwọn tó ń sọ lójoojúmọ́ gan wọn ò ṣe bẹ́ẹ̀ yẹn bú ẹ. Kò lọ fàfà bó ṣe lọ fẹ́ Esabod. And I'll be honest with you, you did that, mama, you did that wrong. Dorcas, ìgbéraga. But ta la fẹ́ rí báwí bí kò ṣe Esabod yìí náà. Àwọn ọmọ ayé, they only have one mission. Àwọn ọmọ ayé, they only have one mission. And that mission was to clip your wing. Àwọn ọmọ ayé fẹ́ gé, wọ́n fẹ́ gé ṣe feather lẹ́ǹpẹ̀ ìyẹ́ ọwọ́ ẹ̀, wọ́n fẹ́ gé feather ọwọ́ ẹ̀ kó má lè fò. And they have been doing it for years now. In many cases, ó yẹ kó ti achieve ẹ̀. Esabod ló block, òun ló ń block wọn. Esabod ló ń block wọn. Dorcas, èmi believe pé o ní ọ̀rọ̀ tó fẹ́ sọ. The statement wípé nítorí ti Esabod ni wọ́n ṣe tì ẹ́ mọ́lé Nàìjíríà, bí ọlọ́pàá ṣe wọ́n ṣe arrest ẹ àbí wọ́n ṣe wanted tì ẹ́ lórí. Esabod respond because nígbà tí wọ́n gbé wanted yẹn, wọ́n gbé síta. Àwọn nǹkan tí wọ́n fi declare, tó fi declare wanted, àwọn nǹkan tí wọ́n kọ síbẹ̀, wọn kọ sí pé Esabod is the reason we wanted you is because of Esabod. Kò sí nínú Àwọn list wanted yẹn o: adoption, kidnapping, possibility of murder, trafficking, àbí gbogbo nǹkan tí wọ́n kọ sínú ibẹ̀ yẹn, it has nothing to do with Esabod. Do you know that, right? But for the sake of talk and manipulation, he came online, according to Esabod. Torí Esabod ló ṣe mú òun, wọ́n ṣe ń wá òun kiri ní Nàìjíríà. How does that sound to ẹ̀yin followers? Ṣó make sense? Torí pé Esabod ń bú ọlọ́pàá, kí náà fi mọ Esabod lórí social media? Ṣèbí èbú iná ni, ṣèbí ká fẹnu bà tàwọn tó bá wà nínú agbára, tó wà lórí agbára, ká fẹnu bà tayé wọn jẹ́, ká sọ èyí tó bá jẹ́ òtítọ́ nínú nǹkan tó ń ṣe, ká dẹ̀ tó parọ́ mọ́ àbí ká ṣàràbù fún wọn. Ìkan tẹ́bí bọ́dí mọ Esabod fún nìyẹn náà. Ìkan everybody mọ Esabod fún nìyẹn. And keeping it honest with you, Esabod mọ̀ pé iṣẹ́ tó ń ṣe, òun ò lè wọ Nàìjíríà máa gbé òun, tó ló ti fẹnu balẹ̀ jẹ́ àtàwọn tó ṣe lórí, àtàwọn tó ṣe lórí, àtàwọn tó hùwà tó da, àtàwọn tó hùwà tó da. Esabod mọ̀ pé òun ti fẹnu já wáyà, ó ti fẹnu balẹ̀ jẹ́, and because of that, ó ti pay, kí ló ti pè, ó ti pay penalty ẹ̀ by not going to Nigeria and ever tó máa fi kú. She had decided that òun ò ní lọ sí Nàìjíríà, but ìwọ Dorcas, wọ́n wá orí ìdùnnú, orí ayọ̀, orí joy ní Nàìjíríà, ó wá pààrọ̀ Nàìjíríà bẹ́ẹ̀ mẹ́ta lọ́dún. Ọ̀rọ̀ yìí ó, ọ̀rọ̀ yìí ó, ẹni máa bá wa sọ̀rọ̀ yìí ó, á ní sense tó mórí pé ọ̀rọ̀ yìí ó, ọ̀rọ̀ yìí ó, ẹni máa bá wa sọ̀rọ̀ yìí ó, á lọ Mẹ́kà, á balẹ̀. Tell me that, sọ fún mi pé ìyá yẹn ò try fún ẹ tó, Dorcas. Àlùjọ ti sọ̀rọ̀ fún màmá, màmá ti tì í tó ń jẹ́ òtítọ́ mú bẹ́ẹ̀ bóyá arọ ni o, gbọ́dọ̀ tó ni. Sórí kan tẹ́mi ṣe fi èpò ń fún Dorcas lágbára right now. Àlùjọ ti parọ́ fún Dorcas. Ìsídà kó yẹ pé àlùjọ ti parọ́ fún Dorcas, àbí kó yẹ pé àlùjọ ti parọ́ fún màmá ewé, ìkànnì méjèèjì ni. Gbogbo ètí Dorcas sọ pé wíìsì àlùjọ ó wàá pàlùjọ gan wa tó bá sọ̀rọ̀ lẹ́ni ò pàlùjọ lálùjọ mọ́, yọ àlùjọ ìfẹ́ ẹ̀ ó wá ń pè ní bọ́ọ̀ì yẹn. Àlùjọ ni bọ́ọ̀ì, àlùjọ ti di bọ́ọ̀ì yẹn. Dorcas, ṣé ẹni tó yẹ máa ń ṣe lálálẹ́ Friday, ẹni tó wá bá, ẹni tó wá pàdé ẹ ní airport, Dorcas, ẹni tí wọ́n gbé orí ẹ sórí tí ṣódà ẹ tó fi rọrí láti airport, ẹni tó gbé ọwọ́ tó gbé síbi itan ẹ, àyè nurse ló yẹ kó máa ló yẹ kó. Dorcas, àlùjọ ó gbé ọwọ́ síbi itan ẹ, kò gbé sọ́wọ́ ìsàlẹ̀, ọwọ́ òkè tó súnmọ́ bíi vagina, ibẹ̀ làlùjọ gbọ́wọ́ sí ìyàwó ilé. Àlùjọ tí wọ́n ń pè ní bọ́ọ̀ì yẹn, Ẹni tó fún ẹ ní little comfort tó fún ẹ ní Nàìjíríà, òun ni wọ́n ń pè ń bọ́ yẹn. Bàtà Àlùjọ kọ nínú orin tálùjọ kọ, Àlùjọ lo slang kan, mi ò bẹ́ẹ̀ kò ṣe gbogbo èèyàn ló pay attention. Àlùjọ, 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 Àlùjọ fi yẹn kọrin o. Ẹ̀ẹ́dì ringtone yẹn mú ni. Yé Àlùjọ, Àlùjọ, Àlùjọ ló ṣe bẹ́ẹ̀ fi kọrin o. Ṣé ẹ̀yin ò get ibẹ̀ yẹn ni? Àbí n túpìlẹ̀ fún yín? Àlùjọ, Àlùjọ, Àlùjọ. Ṣé àìtí mọ̀ pé ringtone ni? Òun ni wọ́n ń pè ní boy o. Èmi ò rí fọ́tò ibi tí Àlùjọ ti gbé fi ọwọ́ sínú pùnání o. Bobby J, stop here. This platform does not do Arabu. We keep it honest. Stop here. We do not have any evidence. Whatever we say here, we say it with evidence. We don't do Arabu here. Àlùjọ mọ́wọ́, a rí ọwọ́ Àlùjọ ní àárín itan ẹ̀ ni. Àárí kó tọwọ́ bọ nóbù ẹ̀. Ẹ stop ẹ̀. Àlùjọ dẹ̀ kọrin fún wa. Ó kọ ringing tone yẹn, ó kọ́ mọ́ orin. Yá Àlùjọ, yá Àlùjọ, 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 Àlùjọ. Àlùjọ ò ní fi yẹn kọrin if there is no meaning behind it. Ó ní wọ́n wá ń pè ní boy. And you keep saying there is nothing happen, nothing happen, nothing happen until ìgbà tí wọ́n bára sọ́wọ́ wọn sílẹ̀. You made the same mistake during Ṣọlá. Ṣọlá told you that he never drop anything. Òun ò drop anything for anybody. Ìyẹn ni wọ́n ṣe bọ́ síta gbà ló ń bú Bukky ló ní pé wọ́n bí da, ló ń sọ̀rọ̀ sí Bukky, ló ń ṣe ṣòfò fún Bukky, ó ń takú, ó ń dúró tán. No, until the main thing came out. Ó wá lọ yàgbẹ́, ó lọ, according to you, ó ní ó lọ yàgbẹ́ gbígbóná. Then what? Màmá ewé ra ń sọ, ó ra ń sọ, màmá ewé ra ń sọ nísìn. And I'm sure you know, because mo sọ pé wàá ti lọ bẹ̀rẹ̀ pé àlejò ṣó send anything sí màmá, àlejò kan máa fẹ́ sí ìkọ́ mi tó nǹkan tó fẹ́ kó gbọ́ ló máa gbọ́. Màmá ti gbọ́ kan tó fẹ́ gbọ́ náà ti ní kan tó fẹ́ ní lọ́wọ́. Màmá tó lè má ní lọ́wọ́ o, tó gbé màmá náà kan fi ń ṣàkárá ni mọ́ wọn ní lọ́wọ́. Àbálòjò send ẹ̀ sọ́wọ́n. At least tẹ bá fẹ́ sọ pé fẹ́ doubt màmá pé màmá ò ní ẹni tì lọ́wọ́, màmá play voice kan fún wa lẹ́ni nà. Voice tí àlùjọ lọ fi pe Dorcas, Dorcas lọ kó lọ ṣáná sí kámẹ́rà. Ìyẹn the same àlùjọ. Chat màmá yẹn, ọ̀rọ̀ pọ̀ ń bẹ́ẹ̀, ọ̀rọ̀ pọ̀ ní chat màmá fẹ́ni tó bá lọ́gbọ́n kó gbọ́ ṣó yẹn. Maybe you will not understand why tẹ fi débi tẹ dé nísìn. There's so much. I am not even talking about something you guys have done to yourself 5 years ago, 6 years, 7, 10 years ago. Gbogbo tí màmá ń sọ̀rọ̀ pé ó wá náà òun London yẹn, ó wá káwọn mọ́tẹ́, gbogbo yẹn ń sọ̀rọ̀ mọ́ màmá, ìyẹn ti lọ. Èyí náà ti ṣe tó ju yẹn lọ, èyí náà ti ṣe tó ju yẹn lọ fún. Tẹ bá ní wá náà yìí London, àbọ̀ wá ká motel, èyí náà ti ṣe àwọn nǹkan tó ju yẹn náà lọ lẹ fún màmá láyé ọjọ́ náà ńgbà yẹn. Ìyẹn ò ń sọ̀rọ̀ mọ́ ní ti màmá.
Ó gbé Western Union gram yín lọ, màmá. Ìyẹn ò sọ̀pẹ̀ yín náà, màmá, pé kẹ́ máa ń fún Dorcas lówó. Ó gbàjẹ́ lẹ́nu yín ní, ṣùgbọ́n ṣe ń fún lówó. Ẹ̀yìn ẹ̀ lébù nǹkan tó ń ṣe, ìwà burúkú tó ń wù, màmá. Ìyẹn ò ń sọ̀rọ̀ mọ́. Torí tí a bá ń sọ gbogbo yẹn mọ́rọ̀ pé ó gba MoneyGram yín, ó wá ka yín mọ́ hòtẹ́ẹ̀lì. Màmá, òun náà á sọ àwọn nǹkan tẹ́yìn náà ti ṣe ń gbogbo gbà yẹn fún òun náà, tóun náà fi wù àwọn ìwà tó wù yẹn. Ṣùgbọ́n yẹn kọ́ la fẹ́ máa sọ. Àwọn tó bá ṣe bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ tọ́rọ̀ bá ti yé, àwọn náà wọ́n sì lè máa sọ gbogbo yẹn. But moving forward, màmá, moving forward. Rótìmí, báwo ni ṣe wà? Ṣé o pẹ́ dínà àbúkọ̀ wà ń bẹ̀, àbọ̀ wà ń bẹ̀ bí sálẹ̀ wọn ṣàlátàárọ̀ ni? How are you? Màmá, ẹ bá Dorcas wà tí ò dáa, torí ẹ ń pariwo DKY, DKY, DKY lórí platform yìí. Ó ṣe báyìí fún DKY, ó ṣe báyìí fún DKY, ó ṣe báyìí fún ìyàwó DKY, ó ṣe báyìí fún ìyàwó DKY. Màmá, ṣe báyìí náà bá play nígbà tí Dorcas bá ex tèmi sọ̀rọ̀ ńgbà yẹn, tí Dorcas record ex tèmi, ṣe bó send sẹ́yìn náà, màmá, ẹ̀yin náà ṣáà play lórí platform yín. Ẹ̀yin ò ṣe sọ fún Dorcas pé, ah ah, ìwọ àti DKY ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe wáńkì wáńkì, èwo ló tún wá ṣe tuntun bá ex ẹ̀ sọ̀rọ̀? Màmá ẹ̀ sọ fúngbà ẹ̀ correct Dorcas ẹ̀, tó lẹ́yìn náà wá kówó lè pè, àbí màmá, àbí kí la fẹ́ pè, kówó lè pè kí viewers yẹn lè pọ̀. Bí ẹ fẹ́ fi DKY ṣe, ẹ fẹ́ fi DKY ṣe lẹ́yà, àbí ẹ̀yin náà wá ń play voice note, voice record tí Dorcas record ex mi, ẹ̀yin náà play lórí platform yìí náà. Ṣe bẹ́ẹ̀ yìí náà gbowó lórí àbẹ́ gbowó lórí ẹ̀? Ẹ̀yin ni Ọlọ́run nu, bàbá, ẹ̀yin nu Ọlọ́run nu. Ṣe bẹ́ẹ̀ yìí náà gbowó, ẹ play voice tí ex mi tí Dorcas record, ẹ gbowó àbẹ́ ẹ gbowó ẹ̀ ni, àbọ̀fẹ́ lẹ ṣe. Kọ́lá náà dà nísìn. Ex mi tẹ gbowó ẹ̀ nígbà yẹn, òun náà dà nísìn. Torí èmi ò tí wá fi tèmi parọ́. Èmi mi dúró tán bí ọkùnrin, mo ní mo ṣe, mo ṣe náà ni. Ta ló fẹ́ mú mi? Mo bọ́ pátá, mo ṣe wáńkì wáńkì, ta ló fẹ́ mú mi? Ẹ jọ, ta ló fẹ́ mú mi? Ta ló fẹ́ nà mí? Wọn ò yọ̀bọ síbi lórí pé kí n sọ. Confidently mo fi sọ. Kí ló wá fẹ́ ṣẹlẹ̀? Ta ló máa sọ pé torí kan tí mo sọ yẹn, mo ní Kọ́lá, mi níbẹ̀ sanwó ilé ẹ̀ mọ́ o, mi níbẹ̀ san mọ́gẹ́jì ẹ̀ mọ́, mi níbẹ̀ sanwó car loan ẹ̀ mọ́, mi ní sanwó fóònù ẹ̀, mi ní sanwó bill ẹ̀ mọ́. Kọ́lá, ta ló fẹ́ sọ bẹ́ẹ̀ fún mi nínú yín? Tí bá ní mo ṣe wáńkì wáńkì, mo ṣe náà nù. Ṣódà mi dúró kí n má ṣiṣẹ́ ni. Ọkùnrin kan tó ń pè lọ́kùnrin nìyẹn. Bẹ́ẹ̀ sábọ̀dọ̀ yìí náà bá play, ẹ bá play voice record yẹn. Ẹ̀yin ò ṣẹ́yìn ò mọ̀ pé wà tí ó dà ní nígbà yẹn. Ẹ̀yin náà mọ̀ pé wà tí ó dà ní. Ṣùgbọ́n Dorcas, àyà kò wọ̀, àyà kò ẹ o, o ní àyà kó máa bá àwọn ọkọ lọ́kọ ṣe, kó tó máa súnmọ́ ìyàwó wọn. Ká ní pé mi ò ní ẹbí, àbí mi ò ní àwọn fans, àbí mi ò ní ọ̀rẹ́ ní London, mi máa bú gbogbo yín pé ṣé ìwà dọ̀tí tí gbogbo yín wù London lélẹ̀, ìwà dọ̀tí ṣé wà tí gbogbo yín wù London lélẹ̀. Bọ̀ torí pé mo náà àwọn èèyàn London, wọn ò dẹ̀ ṣe báyìí wùwà.
Kò lè jẹ́ kí n sọ̀rọ̀ sí wọn. Ṣùgbọ́n tí ìwà tí wọ́n Dorcas, ó yé Ọlọ́run, ó yé Ọlọ́run bó ṣe rí bó ṣe rí, bọ̀ kò normal. Tí èèyàn bá tẹ̀ ń yọkọ lọ́kọ, bí èèyàn bá ń yọkọ lọ́kọ dó, ẹ́ ó lè máa yọkọ lọ́kọ dó kó tún máa súnmọ́ ìyàwó wọn, kò dáa. Ìwà tó wù ú jọ yẹn tó lọ gbéyàwó àlùjọ wá sórí live chat, ìwà burúkú ni. Allegedly o, tíyàwó àlùjọ yẹn tó bá wọ́ pé pẹ̀lú bó ṣe ń ṣe, ó bọ́ pátá fún ọkọ òun àbí ex òun, jọ tí Ọlọ́run bá lọ, ojú wo ló fẹ́ máa fi wo ìyàwó náà? Tó bá yẹ pé ní o, kí ìyàwó yẹn wá lọ gbọ́ wípé ìwọ tó ń ṣe bẹ́ẹ̀ pé ó ń jà fóun, àṣẹwọ́ náà ti bọ́ pátá lẹ̀ fún ọkọ òun. Dorcas, ṣé ò lójú tì rárá ni? Èmi believe o, èmi ò ń parọ́ o, èmi believe pé ìkọ̀kọ̀ wà láàrin ìwà àtàlùjọ, but tó bá ní pé kò sí, àwọn wo náà ni. But èmi believe until you prove it that there is not. Lẹ́yìn before then, èmi believe pé kọ̀kọ̀ ṣẹlẹ̀ bí ẹ̀kan bí èméjì, kò tẹ̀ ń ṣẹ̀kan, torí ìtẹ̀ṣe lẹ́kọ̀ọ́ tí mo pé lọ́lá witness ọ̀tọ̀, ìtẹ̀lọ́ṣe l'Àbújá tí mo pé lọ́lá tó witness ọ̀tọ̀ níbi ìyá Kwemi, torí mo pé lọ́lá sọ débi wípé lóòótọ́ lóòótọ́ kò sí bí ọkùnrin àti obìnrin ṣe máa lò pọ̀ nù yàrá, gbogbo sperm àti sperm ọkùnrin àti sperm obìnrin tí gbogbo ẹjọ́ dà síra wọn, tó jọ wọnú ara wọn, tí gbogbo ẹ ṣe ṣòkòṣòkòṣòkò, ìyàrá yẹn máa run sperm ní lóòótọ́. Mo pé lọ́lá testify pé ìṣe gbogbo inú yàrá ń run sperm, láti pé bá gbọ́ olúwẹ̀ jí pẹ̀tẹ̀, yàrá gbọ́dọ̀ máa run sperm. Ẹ ti gbàṣẹ fúnra yín gidi gan nínú oorun Nàìjíríà yẹn, ìyẹn ló lè máa mú yàrá kó máa run sperm àbí sim jẹ̀lẹ̀ ń pè. Tó kò ṣe kò ní ó ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́, ṣẹlẹ̀ l'Àbújá. A lè tún gbọ́ ringtone náà, "I want to go to Gbẹ̀rígbẹ̀." Bí ó tún ṣẹlẹ̀ ń Gbẹ̀rígbẹ̀ náà, kò dáná. Ọlọ́mọdé ti wà. Kí Ọlọ́run kó má dọ̀tí wa. Kí gbogbo tá à ń sọ yìí náà, mi ò rí Dorcas báwí o. Esabod ni mo báwí. Àtẹ̀yìn tí wọ́n pera wọn ní ìyá ìyá dọ́jọ́ àti bàbá dọ́jọ́, gbogbo yín yẹn mo rí báwí. Mi ò rí Dorcas báwí. Àbẹ̀kẹ́, báwo ni? Káàárọ̀. Ṣé o rí alert tí mo send sí ẹni? Ọdẹ wà òkè. Ṣé o gbá òwe ṣá? You know? Mi ò rí Dorcas báwí. Gbà, ẹ fi Dorcas sílẹ̀, ẹ fi Dorcas sílẹ̀. Àbúrò ẹ̀ làlùjọ bọ́ọ̀ yẹn nítorí ló ṣe Ló ṣe fi suitcase ránṣọ fún every time tí bá lọ sí Nàìjíríà. Àbúrò ẹ̀ nìyà, àbúrò kan ṣoṣo tó ní Nàìjíríà ni ẹ̀kọ́. Kò ní family mi Nàìjíríà, kò ní family ní Nàìjíríà mọ́. Àlùjọ nìkan ní àbúrò ní blood brother tó àbí blood family member tó ní, tí wọ́n lọ ṣe máa ń fi suitcase ra ṣe shopping lọ fàlùjọ. Glow with pride, how are you? What is to bá jẹ́ pé ni they both have sex well. That is why the guy talk to him like that before. Àlùjọ can talk to, of course, of course, of course, of course. I think ó lè ti threaten Àlùjọ kálùjọ máa ń sọ̀rọ̀, but I think Àlùjọ ti sọ one or two things fún Esabod. I think that's one of the you see, one of the reason why tó fún Esabod mọ́, tó bí Esabod nínú jù náà ni. Even though pé ọ̀rọ̀ jagba ọ̀nà jagba ó bí Esabod nínú, ká má parọ́. Ọ̀nà fún ọ̀nà ọ̀run bọ́yẹ máa ń sọ, àwọn vendor Esabod náà fìdí Esabod kó má parọ́, kówó lè pè ní gbogbo ìyàtọ̀ Esabod ń jà nísìnyí, gbogbo ariwo tí Esabod ń pariwo, kówó lè pè, kó lè sọ mọ́gẹ́, kó sọ kálọ̀, kówó má lọ lọ́wọ́ ni òun lẹ́kún Esabod ń sùn nísìnyí. Òun láru òun nìjà tí Esabod ń jà, ó ti kàn án ni. Ó bá lọ sùn àsùnpara, ó mọ̀ pé Dorcas máa gbà bọ́ òun lọ́wọ́. So olùṣe fi nǹkan tó ń jà ló fi ń jà. Meanwhile, ó dẹ̀ ti ní enough weapon. Àlùjọ ti sọ̀rọ̀ fún with all of other things tí Dorcas wá ń ṣe fún under G. That's why she talking. But Dorcas ni náà ní kẹ́ bá wí. Àníyàn dúkú ẹ lè fi wánkì wánkì orí fóònù wé real life. Ẹ̀yẹ ọkùnrin tó ti ṣe pẹ̀lú fóònù fún ni. Ó wá rí real life tó fẹ́ lọ bá lẹ́kọ̀ọ́ ẹni kó má ṣe HIV. Ó wáyé pé yìí náà nǹkan iṣẹ́ ní ṣe HIV ni. Gbàdúkù pẹ̀lú condom, ó like ẹ̀rọ. Ṣé yìí náà like ẹ̀rọ? Èmi náà mo like ẹ̀rọ. Mi fi bẹ́ẹ̀ gbádùn condom. Aṣọ kan tó máa ń da spam, àṣẹ máa fa gbogbo àti spam gbogbo àti condom, àṣẹ máa fa gbogbo ẹ̀yọ. Mo like ẹ̀. Ìgbà mi condom yẹn á máa sábọ̀ ta, ìgbà mi condom kan tún máa yá. Mi fi bẹ́ẹ̀ gbádùn. Èmi like ẹ̀rọ. Ah, mo like ẹ̀rọ. Mo like ẹ̀rọ. Ah, what the fuck. Ah, èyí á máa kọ́ra ẹran yẹn, á máa kọ́ra, á máa feel ẹran yẹn. Wá wọ condom ò lè feel ẹ̀, condom ò lè feel ẹran yẹn. Gbogbo ọwọ́ yẹn ò lè feel ẹ̀ pẹ̀lú condom. Tó ẹ mi bá Dorcas wí. Oko ọmọ gbẹ̀rígbẹ̀, oko gbẹ̀rígbẹ̀ òṣogbo kékeré. Ṣé ojú lásán lè fi sunkún pé I want to go to gbẹ̀rígbẹ̀? Ojú lásán lè fi lọ sí Èkó ní every month. Ẹ wo oko íńtánẹ́ẹ̀tì, ẹ lè fi yẹn wé oko real life mẹ́. Fuck it. Ah, kò sẹ́ni tó lè dóko. Oko dá lára, ẹ má parọ́. Bókó ṣe dá lára obìnrin, bẹ́ẹ̀ ni punani náà ó dá lára àwọn ọkùnrin. Ó dá gidi gan, but ọ̀nà tó ń kọ́ gbà lọ ṣe ni kò dá. Ọ̀nà tó gbà lọ ṣe ó ní kò dá. Ojú rẹ̀ àti ẹ wò ọ̀rọ̀ tìjú. Ìyẹn ló wá fi jẹ́ wípé ṣóòrù wọn ìlú yẹ kó máa sọ pé àwọn ṣe motivational speaker. Ṣóòrù àwọn onídọ̀tí ìlú yẹ kó máa sọ̀rọ̀, kó máa gbẹ́nu sí case oní case lórí social media. Ṣé àwọn onídọ̀tí onídọ̀tí ní kó máa pera àwọn celebrity? Ṣé àwọn onídọ̀tí onídọ̀tí wọn ní kó máa wúra wọn béèyàn? Wọ́n jalè kú. Ẹ gbọ́, Wọ́n ṣe kíni? Wọ́n já olè, wọ́n já kú. Olè ni wọ́n lórí social media. Olè. Wọ́n ní life. Esabod náà gbádùn. A ti mọ ewé, a ti mọ ayé, a ti mọ ewúrẹ́, a ti mọ màálù. Náà a ti wá mọ odó, a ti mọ ọ̀bọ, àbí ọ̀bọ. Esabod sọ pé ó náà jọ̀gẹ̀dẹ̀ fún àwọn ọ̀bọ. So tó bá ti ń pe ewúrẹ́, tó ń pe màálù, ẹ a ti mọ̀ pé tó bá lè pọ̀ ọ̀bọ, a ti mọ̀ pé àwọn odó ló ń jẹ́ ọ̀bọ. Ó sì bá Esabod Dorcas, ó sì bá yín ṣe competition náà ni. Àti ẹ̀yin pera yín lé àwọn tí bí pera wọn ní ayé, òun náà sọ pé òun náà ń jó odó. Àwọn tí bí pera wọn á pè yín màálù, àwọn tí bí náà pè yín léwúrẹ́, èyí náà bá pò òun náà ní ọ̀bọ. Ṣé o pé ẹ ṣe ń kà á mọ́ yín nìyẹn? Ẹ ń kà á mọ́ra yín nìyẹn. Now, ọ̀rọ̀ lórí decampi or no decampi, I think people should have learned all of this while. People should have learned long time ago. I have remained my keeping it on DKY for years since I've been with Dorcas. I I've maintained my lane with my 3 people, 8 people, 13 people, 21 people, 30 people. Don't worry me. I have been a speaker for myself and use my mouth to support whoever I want to support and keep it honest. But lọ́dọ̀ Mama Esabod, everybody needs a campaign. Everybody needs a campaign. Mama Esabod, the only way, this is where you continue to have a problem, when you can criticize others, when you can talk about other people's, you should be waiting for a response that people can also talk at you. People can also try to correct you. It has nothing to do with age. It's not, it has nothing to do with mo ti sọ̀rọ̀ sọ̀rọ̀ before everybody. You cannot tell me you're perfect. You cannot tell me that you're 100% perfect as a man. So ibi tí ẹ ti gbé perfect yẹn, somebody else might be perfect there. So tẹ bá ń bọ̀ wọn di campaign, ẹ máa kó ẹnu yín níjànú díẹ̀, because tẹ bá ń sọ gbà míì, ó lè má lọ bó yẹ kó ṣe lọ lára àwọn tẹ́ ń sọ sí. And you might feel disappointed, you might feel hurt. So let's say the truth whenever we say it. It does not matter how it's going to sound or how ugly it might be. Whenever we see the truth, let's say it. Don't let us wait. Kí wọ́n máa kí ìyá ẹ sábà máa pè ní accumulate grudge. Accumulate, kí ló ń jẹ́ accumulate, accumulate, accumulate? Ẹ ṣe máa sọ nígbà tó ń ṣẹlẹ̀ tí nǹkan kan bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ sọ, kẹ figure it out, kẹ sọ tó kẹ move on. Ẹ wá accumulate, ẹ wá accumulate, ẹ wá sọ the grudge jọ kan, ẹ fẹ́ fa wo bridge yà. For what reason? Púpọ̀ pọ̀ lọ́wọ́ yín o màmá lórí ọ̀rọ̀ Dorcas. Púpọ̀.
Pọ̀ pọ̀ lọ́wọ́ yín. Gbogbo èébú tẹ́ bá bú Dorcas lẹ́ni màmá. Ẹ pẹ̀lẹ́ ọ̀hún tó bá tó tì ó tó tì lẹ́yìn. Ẹ wo, ẹ fi ọ̀rọ̀ Dorcas sílẹ̀. Màmá bẹ̀ pé kó bẹ kó forgive Tóyìn. It could be part of it. Kò yé yín? It's too much. It's a waste of time. I'm supposed to be sleeping now. Màá jí fún sáàrì láago 2, màá tẹ̀ wá jí, màá kọ́kọ́ drive kí tó lọ jẹ sàárì later. You know? Ọ̀rọ̀ òṣì, ọ̀rọ̀ òṣì, ọ̀rọ̀ dọ̀tí, ọ̀rọ̀ ránù. Lórí ọ̀wọ́n ta ni? Lórí ọ̀wọ́n onídọ̀tí. Ṣé wàá make sense kí èèyàn máa lose 2, 3, 4 hours of sleep nítorí àwọn onídọ̀tí? Ẹ wo, I love you guys in the DKY. Àwẹ̀ wà ń ta, ẹ kí n sọ̀rọ̀ díẹ̀. N gbọ́dọ̀ máa lose oorun nítorí àwọn onídọ̀tí. Onídọ̀tí náà bí pé àwọn olè, ọ̀lẹ, àwọn tó yẹ kó lọ wáṣẹ́ ṣe. Wọ́n wá sọ̀rọ̀ wọn di bambiala. Ẹ wá ní tìjú rárá. Ẹ wá ń tọrọ owó oúnjẹ, tọrọ owó diaper. Tàbádẹ̀ wí lọ, tàbá sọ̀rọ̀ tá sọ́bọ̀. Ẹni kò ṣòwò wa náà náà. Wọ́n ṣáà tọrọ owó lọ́wọ́ yín. Wọ́n wá tọrọ owó lọ́wọ́ yín. Ló jẹ́ kẹ́ gbígbá. Ṣe bẹ́ẹ̀ náà kọ́ lé. Ọmọ tẹ ní, ọmọ tẹ bí ṣé kò ní bàbá ni? Ah, ìlà ìlà tó yìí. Ó lórí burúkú làpọ̀lọpọ̀ yìí Nàìjíríà sí. Ọmọ tẹ bí ṣé kò ní bàbá? Ah, ọ̀rọ̀ yín dọ̀tí gan. Ìyẹn mo ṣe sọ pé ẹni tó bá ń support Dorcas, ẹ jìnnà sóró èèyàn bẹ́ẹ̀. Wọ́n ń ṣe èèyàn gidi. Ẹ gbọ́, àwọn tó bá support Dorcas, àwọn náà ń ṣe èèyàn gidi. Ẹ jìnnà sóró wọn. Oh shit. So I'm only going to sleep for 4 hours. Ẹ wọ̀ ẹ́ kí n lọ sùn. Mo ti lò 6 hours already out of my 10 hours reset. Ẹ kí n sọ̀rọ̀ 4 hours. Mo ní long, long driving lọ́la. Yeah, I have what, two delivery tomorrow and one pickup. Tomorrow, two delivery. I need to make two delivery tomorrow. One pickup, Nevada in California. Èmi ò nágbára láti máa sórí Facebook lójúmọ́, ẹ má bínú ẹ̀yin olólùfẹ́ DKY o. Even though táwẹ̀ gan ọba sí, táwẹ̀ gan ọba sí ń ta, mi ní enough energy. Mo ní responsibility, mo níyàwó ńlé. Mo sì náà ọmọ tí mo gbájúmọ́. Mo níyàwó mi tí mo gbájúmọ́. Mo ní iṣẹ́ mi tí mo gbájúmọ́. Mo ní life mi. So ẹ má bínú tẹ́ bá rí mi lórí Facebook o, like I used to be. Tó ti yé yín. I have more responsibility now that ó jẹ́ priority for me. That's why I don't come. I enjoy my family, my wife, my children, my life. I'm happy. My life feels much, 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 much better. I enjoy spending my quality time with my family. Ẹ̀yin ará Facebook náà, family mi lẹ jẹ́. I always miss you. I always think about you people. But if there's things that don't make sense we can talk about, we will do it. But ṣe láwọn olóòórùn yìí, àwọn tó jẹ́ pé igbá ajé wọn orí social media ló wà. Bí wọ́n ṣàlọ́tí lifestyle, bí wọ́n post video sórí Facebook, TikTok, Instagram, YouTube, wọn lè ní life, life wọn lè balance.
Ẹ má fi mi ì lè fira mi compare wọn. I come on social media to come and have fun, analyze and just have fun with my fans. Kò ń ṣòwò lèmi fi ń live life mi o. I have my own work. Mo níṣẹ́ tèmi tó ń pawó fún mi. Mo dẹ̀ dúpẹ́ fọ́lọ́run. So ẹ jẹ́ ká mọ́ra wa láti tiẹ̀ mọ̀. Ẹ̀yin tẹ́ ń fi social media tẹ́ fi make life, tẹ́ fi make livelihood yín, ẹ dá ti tara yín mọ̀ o. Àwọn ta níṣẹ́ wa lọ́wọ́ full time, ta kàn fi Facebook cruise, àdá ti tara wa náà mọ̀. Kò jẹ́ bó ṣe jẹ́. I would like to talk more about Ìyá Esabod show tó ń ṣe lálẹ́ yìí. Unfortunately, mi ò ní time, mi ò dẹ̀ fẹ́ suffer ara mi just because I want to do analysis. Mi ò ní enough time. But tí n bá tún ráyè jọ tí bá ráyè wọ́ ká bá nǹkan tó bá lọ, I will still come and talk about it. I can still talk more about it. Ìyá Esabod, èyí náà lọ change. If you claim to be a truth sayer, always say it as it is, live and direct, not after. Okay? That is what I call a truth sayer. And a truth sayer don't lick ass. A truth sayer does not lick ass. You say it the way it is. You face it. All right? Thank you so much, all of you. Thank you for joining me. I love you all. And I shall see you next time again. Ire o. Ire lójú wa máa rí o. Ojú ọ̀nà rí wàhálà o.